Ba'da a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run bá ní wa ma arsalnaka illa rahmatan lil alamin. Ọlọ́run bá ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ọ̀ràn wá sílé ayé bí ìbàjẹ́ kọ́ wá jẹ́ àánú fún wa. Àánú lànàbí jẹ́, Ọlọ́run mọ́sàdí ara àánú náà. Kí ni wọ́n ń pè láàánú? Òun náà ní kéèyàn máa tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ò ní sọ fún wa pé ká kú òun bí kankan illa wa fihi mahlaka, àfi kó jẹ́ pé ìparun wà ń bẹ̀, wa wailun, òfò wà ń bẹ̀, wa khasara, wàhálà wà ń bẹ̀. Wọ́n wá kí gbogbo àwọn elétò náà kọ́lọ́mọ́sá ìgbà lẹ́sẹ̀ fún yín. Bílù ṣe rí iná ẹ̀ sì tún dúró ti dáwà, torí dáwà ò tó nǹkan mọ́ lérí ilẹ̀. Dájẹ àti dáàpò òun ní kálukú bá ká. Dáwà òun náà ní ká máa ṣàlàyé halal wal haram, bayanu halali wal haram, ká máa ṣàlàyé kí ni Ọlọ́run ọba ṣe lẹ́tọ̀ọ́, kí ni Ọlọ́run ṣe léèwọ̀. Sẹ́yìn tá a bá ti ń ṣàlàyé ni àwọn èèyàn máa sá fún èèwọ̀, wọn ò ní ní problem. Tá a bá ti ń ṣe ń tó yẹ kí wọ́n ṣe, tá a bá ti ń sọ ń tó yẹ kí wọ́n ṣe ní halal, tí wọ́n bá ti ń ṣe é, wọ́n máa róore. Ẹ̀yọ́ màyá mi, ẹ̀rí tíra tó dáa jù tá a máa ń gbọ́, tá a máa ń kà, òun náà ni alukur'an. Ẹ̀rí ìmọ̀nà tí ò ní dàrú, ìmọ̀nà tí ò ní dàrú títí ayé, òun náà ni sunna Anabi wa Muhammad. Ẹ̀rí ọ̀rọ̀ tí ò da, ọ̀rọ̀ tó burú jáì téèyàn gbọ́dọ̀ máa gbọ́, téèyàn gbọ́dọ̀ máa ra sídìí rẹ̀, tó gbọ́dọ̀ máa tẹ́tí sí, òun náà ni àdádálẹ̀ tí wọ́n ń pè lẹ́sìn. Sórí ìtàn bá dálẹ̀ nínú ọ̀rọ̀ ayé, bọ́ọ̀ bá ti ní owó AC, yọ fáànù lé rẹ̀, ó fi AC bọ́, àdádálẹ̀ nu. Bọ́ọ̀ bá ti rí bàtà kan tó wọ̀, rà á. Máa ń wulẹ̀ kú wádìí pé sànàbí wọ̀ àbí ànábì ọ̀wọ́, nítorí kìí ṣẹ̀sìn. Ibi ọba wù ọ ní ọkọ̀ ojú ilé rẹ sí. Kẹ́nìkan máa sọ fún ọ pé ibìkan lọ́pọ̀ lọ́kọ̀ ojú ẹ̀ sí, torí kìí ṣe mọ́sálásí, kìí ṣẹ̀sìn. Àmọ́ tá a bá ti pè ní ẹ̀sìn jama, evidence yóò wà nínú Kùránì àti Sunna. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa al-Islam, ẹ̀rí ẹ̀sìn Islam jẹ́ al-hifdh ad-darurati al-khams. Ó dé láti wá bá wa mójútó nǹkan márùn. Báyìí Kùránì ṣoṣo tó bí súnà náà bí ṣe pọ̀ yẹn, nǹkan márùn péré ni wọ́n bá wa mójútó. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, ad-din. Al-Kùránì wa ọ̀fẹ́ ọwá láti wá bá wa mójútó bá a ṣe jẹ́ lẹ́sìn, torí tó o bá ti ṣẹ̀sìn, ó ṣẹ̀sìn. Ẹlẹ́ẹ̀kejì, an-nafs, ó wá mójútó bóòlà ṣe ní máa gbẹ̀mí ara wa. Ló fi ní ẹ má para yín o, ló fi ní ẹni ọba pààyàn ẹ̀pọ̀ náà. Lẹ́yìn náà ó wá mójútó al-aql, làákàyè wa, mẹ́mórì tí Ọlọ́run ọba dá sínú ọpọlọ wa bí ó ṣe ní dàrú. Lọ́wọ́ ní gbogbo ohun tí ó jẹ́ kọ́pọlọ wọn dàrú, ẹ má mú o, ẹ má jẹ o, ẹ má gbọ́ o, tọpọlọ ò ní ṣiṣẹ́ dáadáa ma. Lẹ́yìn náà wọ́n nẹ́sìl, ó wá mójútó kíkálukú ó dúró lérí ìyàwó ẹ̀. Má bá ìyàwó ìyàwó sùn, má sì bá ọmọ ọlọ́mọ sùn, torí wọn náà fẹ́ kán dọ́dọ̀ tiẹ̀, ó sì ń gbọ́ ọmọ tiẹ̀ náà sá. Nítorí bá wá ṣe fún wọn nílé ọkàn, wọn ṣe fọlù ẹ̀ náà, torí ẹ̀sán òkè. Ó wá mójútó bọ́mọ ò ṣe ní dàpọ̀, torí táwọn bá ti dàpọ̀ wà lọ́ọ́ ṣẹlẹ̀. Èmi mo lóyún, ìwọ kọ́, ẹni báyìí ló ní. Wọ́n padà yọ àdáṣẹ́ra wọn. Ẹ̀sìn wa mójútó pé kálukú so igi, ká sì mọ ìyàwó lágbájá pẹ̀lú lágbájá. Ó di mélòó jama? Ó di mẹ́rin. Ẹlẹ́ẹ̀karùn-ún, alimal. Ẹ̀rìn. Ẹ̀sìn wa mójútó bówó wa ò sí ní dàpọ̀, torí tó bá ti dàpọ̀, kí ni máa ń ṣẹlẹ̀ lẹ́yìn ibẹ̀? Ìjà ní jama. Gbogbo àwọn tí Buhari ń lé káàkiri ń sìn, kí ló dà wọ́n pọ̀? Owó ìlú. Ẹ̀yọ́ máa yá mi, kálukú ṣiṣẹ́ tiẹ̀, kálukú sì gbowó tiẹ̀. Má gbà mí, kémi náà má ṣe kíní, kémi náà má gbà ó. Ẹ tó sọ tó kù lẹ́yìn márùn-ún. Àwọn afáàsúná wọn ka Kùránì pọ̀. Àwọn yẹn ṣe dọ́lí tó jẹ́ àwọn náà rọ́ o, wọ́n máa kà á pẹ̀lẹ́, warattilil Qur'ana tartila. Wọ́n máa kà á pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n máa wá mú àwọn kùnmú òkun rẹ̀ jáde. Àwọn afáàsúná wọn làwọn kà látòkè délé, àwọn rí i pé nǹkan márùn-ún tẹ̀sán wa mójútó ni ẹ̀. Kò wá sí tó kù mọ́. Bẹ́ẹ̀ sọ kankan sìn á kì í bọ́nú nǹkan nínú márùn yìí. Ẹ wàá rí ìtàn náà wá yanjú lé ní méjì péré ni.
Ọ̀rọ̀ bí a ṣe máa jẹun rọrùn tá a ní máa jalè, olè ni wọ́n ń pè ní tẹ́tẹ́ o. Ẹ̀yọ́ màyá mi, ẹlẹ́ẹ̀kejì ní akil, bá a ṣe mójútó ọpọlọ wa tí òfin ní dàrú, torí tọpọlọ bá ti dàrú òjé yẹn má. Ọpọlọ la fi wá bí ń sìn. Ọlọ́mọdé àmọ́ àbọ̀pọ̀lọ bá dàrú tó bá fi lè yẹ̀ ń sìn, èèyàn ní kọrí sílé má, ọ̀tọ̀ níbi tí wọ́n máa lọ. Ọlọ́run ní dọ́pọlọ ẹnì kọ̀ọ̀kan wa ró. Ọlá ìjẹ́ kan sọ lọ́dọ̀ Ọlọ́run ọba wa. Ẹ̀sìn wa, ẹ̀sìn Islam, ẹ̀sìn tó dáa jù ni. Ọlọ́run ọba ní inna dina ba'da a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ọba ní inna dina, ẹ̀sìn lọ́dọ̀ Ọlọ́run, indallahil Islam, Islam ni o. Lẹ́yìn Islam kò sẹ́sìn mọ́. Gbogbo tí wọ́n bá ń pè lẹ́sìn, bẹ́ẹ̀ bá jòkó tẹ́ wò wọ́n báyìí, ẹ rí i pé bí wọ́n bá máa ta tẹ́tẹ́, wọ́n sì máa ṣeré. Lẹ́yìn Islam jama, Ọlọ́run ní kò sẹ́sìn mọ́. Wàjá al-Islam, Islam tawawi jaa ilayna li'annahu dinun shamilun li shu'uni jami'il hayati kulliha. Gbogbo abala ayé wa pátá ní Islam wa dá sí. Ó dá sí bá a ṣe ní àdéhùn nípa Ọlọ́run tí wọ́n ń pè ní àkídà, tó ní lẹ́lómi lẹ́yìn Ọlọ́run, tó nígbàdá lé nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Ó wá dá sí ìbáàdà, ipe tá a bá ti délé ayé yìí, tá à ń jẹ tá à ń mu, ẹ̀sìn lọ́lọ́run torí ẹ̀ dá wa. Ọlọ́run nìkan la sì máa sìn, á sì máa sìn pẹ̀lú súnà tànàbì. Lẹ́yìn náà ẹ̀sìn tún mú kíni wá? Al-akhlaq at-tayyiba, bó o la ṣe ní ìwà dáadáa sí òbí wa, àwọn ẹbí wa, àwọn ọ̀rẹ́ wa, àwọn neighbor wa, àwọn ẹni tá a mọ̀ rí àtẹni tá a mọ̀ rí, ẹni tí ń ṣẹ̀sìn wa àtẹni tí ò ṣẹ̀sìn wa. Kọ́dà bá ṣe níwà dáadáa sí ẹranko tí ń lọ tí ò ṣẹ̀ wa. Ẹlẹ́ẹ̀kẹrin òun náà ní al-muamalat, ẹ̀sìn mójútó bó o lẹ́nì kọ̀ọ̀kan wa láṣẹ máa ṣiṣẹ́ àláàlí. Nítorí pé ilé ayé tá a wà yìí, tá a bá ti sin lọ́n tán, tá a bá ti sin lọ́n tán, ká ṣe kí ni ló kù jàmá? Ká jẹun. Ọlọ́run wa ní ẹ̀sìn mi, ẹ̀ sì jẹun. Ṣe é rí ẹ̀sìn oyè yóò wá mójútó wa nínú mọ́ṣáláṣí tá a bá ń kírun, yóò mójútó wa tá a bá ń gbààwẹ̀. Ẹnì kọ̀ọ̀kan wa a máa ṣàlùwàlá, bá a bá mú mi ẹnìkan ò mọ̀ jàmá, àáfin sin lọ́ọ̀ ni a sì ní mú mi tọ́lẹ̀tì jàmá. Ẹ̀sìn ọ̀dà sí sàká wa, owó tó wà lọ́wọ́ wa, bó la ṣe ṣàánú àwọn tí ò ní. Ẹ̀sìn ọ̀dà sí ká lọ sí hajj, ká lọ lè rí àwọn àmì Ọlọ́run. Ṣe rí gbogbo tẹ́sí ń sọ yìí, kìí sóun nìkan lẹ̀sìn. Ẹ̀sìn tún dá sí kí la jẹ, ní tá a jẹ, ibi tá a ti rówó tá a fi jẹ, ẹ̀sìn dá sí. Kí la mu, ibi tá a ti rówó tá a fi mú, ẹ̀sìn dá sí. Lẹ́fì ní tó bá jáde láyé, kó tó di pé ó dé àlìjánà, àbẹni tí ó bá wọ náà ni ó wọ̀ kọ́ lọ́mọ́sàwá lọ́mọ aná. Wọ́n ní la tazalu qadama abdi, ẹnìkan kánú wa tá a bá gbé wa dìde báyìí, àní tí kò ń bi tá a wà tí wọ́n fi bí wa ní nǹkan mẹ́rin. Wọ́n bí wa nípa ayé wa, nípa ọ̀dọ́ wa, nípa owó wa, níbo la ti rí, níbo la ṣe kíní, níbo la ná sí. Kì í ṣe àwàdà jàmá. Bẹ́ẹ̀ yẹn bá ní mùsùlùmí lòun, mùsùlùmí lòun, òun lọ Mákà, òun tó òun tó òun ẹ òun ń gbàwẹ̀, àwa níṣẹ́ wo lòun ṣe? Ọwa ní tẹ́tẹ́. A sọ fún pé ẹ̀sìn ó gbégi lé tẹ́tẹ́. Yìí tí ń jẹ́sìn ni pé ká gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu. Ọlọ́run ní tẹ́tẹ́ ọ̀dà tó o bá ti wá ń ṣe é, ọ̀ gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu, ọ̀ ń ṣe Ọlọ́run. Ẹni bá ń ṣe Ọlọ́run èpè lẹ́lẹ́sìn. Ẹ rí ẹni tí ń lọ, tí ń lọ, tí ń bọ̀, tí ń wá tí ó jẹ́ ká. Ànábì ní barakallahu li ummati fi bukuriha. Ànábì ní mo ti ṣàdúà fún gbogbo àlòmọ̀ tí ń bá ń jí jáde láàárọ̀, tí ń wá tí ó jẹ lọ, tí ń wá tí ó jẹ lọ, tí ń bá ti ń lọ bí iṣẹ́ rẹ̀ báyìí, tí ń lọ ní owó rẹ̀, bísínẹ́sì ni, iṣẹ́ ọ́fíìsì ni, tí ń bá ti ń lọ tí ń bọ̀, Ànábì ní mo bẹ̀ lọ́hùn kọ́ lọ́hùn jálè baríkà ọmọ bẹ̀ lérí iṣẹ́ rẹ̀. Àwọn sàhábà ridwanullahi ta'ala alayhim, kọ́lọ́ mọ́sábà ní kẹ́ gbogbo wọn. Ọlọ́ba ní yá ayyuhal ladina amanu, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, idha nudiya lis-salati min yawmil jumu'ah, tí wọ́n bá ti pèrún jọ jimá, ìrun ẹlẹ́ẹ̀kejì, fas'aw ila dhikrillah, ẹ tara ṣàṣà ẹ lè gbọ́ kútúbà, wa dharul bay'a. Ẹ̀yin sàhábà, ẹ fi títà ríra lẹ̀. Kí ni wọ́n máa ń ṣe o? Wọ́n máa ń tà, wọ́n sì máa ń rà. Kò sí mùsùlùmí tí ò gbọ́dọ̀ má ṣe é. Kọ́dà ìdérí lè máa mú ọ wà nǹkan kan máa tà, wà fà ọ wà bísínẹ́sì kan máa ṣe, kún ìmáàmà rẹ, kún ọmọ tó nǹkan kéwú tí ó bá tó jẹ. Àmọ́ táwọn ará àdúgbò bá ń san bíi 10,000 fọmọ kọ̀ọ̀kan, a sì wá ní ọmọ 50, èló nu jàmá? Aha, àfààní ti ríṣẹ́ kọ́mọdàrẹ́ láàmú mọ́, kọ́lọ́mọdé lè kéwú túlókù tí ọmọ ṣe kí ni tí ọmọ ṣàdúrà, torí àmọ́ ń gbowó tá a bá ń kọ́ yàn kéwú.
Àfi tó bá lóun ògbówó nìkan ló kù. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, kí làwọn sàhábà ń ṣe yìí tọ́lọ́run fi ní kán pàtì káwọn lọ jímà? Nígbà tá a wá kí jímà tán jàmá, Ọlọ́run ní wa idha qudiyati ssalah fantashiru fil ard wabtagu min fadlillah wadhkurullaha kathiran la'allakum tuflihun. Ọlọ́run bá ní ẹ bá kí jímà tán, ẹ má jókòó mọ́ṣáláṣí o, ẹ má lẹ́ ń fa tẹ̀sùbá o. Wọ́n máa ní àfa ẹ̀ lọ́mọ àní kò sí kankan àlọ́ àníbì kan lọ. Ọlọ́run ní ẹ jáde, ẹ padà bí iṣẹ́ o. Ìrun mo ní ẹ wá kí, ẹ̀sìn tí kì í útùbà mo ní ẹ wá gbọ́, ẹ̀sìn tí gbọ́. Ẹ wá padà lẹ́nu iṣẹ́ yẹn, máa wá ọlá Ọlọ́run káàkiri. Kí náà ń pè lọ́lá Ọlọ́run jama? Adéṣe kí ni jama? Kò sí sọ àbá tí ò ní sẹ́tì ń ṣe. Ọmọ èèyàn wá paṣẹ́ tí ọ wá ní tẹ́tẹ́ lòun máa ṣe kí ni lòun máa ta. Kí ni wọ́n ń pè ní tẹ́tẹ́ jama? Ọ̀rọ̀ tẹ́tẹ́ ọ̀dàrú ebi kí kẹ́nìkan dáwó, kẹ́nìkejì náà dá tiẹ̀, kẹ́nìkẹta náà dá tiẹ̀, kẹ́nìkẹrin náà dá tiẹ̀, kẹ́nìkan wá kó kọ́ máa lọlé. Ọ̀tán kò jù bá ń lọ. Láyé tí kalukurani, láyé tí sọ̀rọ̀ hadisi, ta ló bẹ lọ́n kí property rẹ̀ àtògùn rẹ̀ kó di tẹni ẹlẹ́ni? Àmọ́ ní Ìsìlámù láti máa rí pé tẹ́tẹ́ ọ̀dà nínú ẹ̀sìn mi jàmá, tẹ́tẹ́ gan-an ojúlówó ọ̀nà tá a gbà rówó tá a gbà di èèyàn ni. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, ẹ rí Ọlọ́run bá wà láà ní wọ́n ń sọ fún wa ní alukur'an. Ẹ̀yọ́ máa yá mi, tá alukur'an bá ti ní kò sọ́nà mbẹ́, ọ̀fẹ́ o, ọkọ̀ o, ọgbà o, ọgbà o, ó ti ṣe tán o, èyí ṣe tán o, kò sọ́nà mbẹ́ náà. Ẹ já lọ lè wo alukur'an al-karim, ẹ ká lọ lè wo Suratul Maida, Quran 5 aya 90 to 92, Quran 5 aya 90 to 92. Sórí tó bá lọ jẹ́ ní Ọlọ́run, tọ́lọ́run bá ní má débẹ̀, tó bá ní débẹ̀, èyí ṣe ní Ọlọ́run mọ́. Ní tí wọ́n ń pè ní bẹ̀rù Ọlọ́run, òun náà ní ṣe é kó sì máa ṣe, má ṣe é kó sì kó mbẹ̀. Ọlọ́run bá wá sọ fún wa mbẹ̀, ń sọ̀rọ̀ tẹ́tẹ́, ń sọ̀rọ̀ ọtí, ń sọ̀rọ̀ ìmọ̀ bọ̀rìṣà, ń sọ̀rọ̀ ká máa wọṣẹ́. Bọ́ọ̀ bá ti ń wọṣẹ́, wàhálà ti dé. Ọ̀fẹ́ mọjọ́ làbí ọ̀fẹ́ sá fún kádàrá burú. Tọ́lọ́n sì ní kádàrá méjèèjì lòun fi ṣe kínní, lòun fi tètò ayé. Ọlọ́run ọba wa ń sọ ní Quran, Ọlọ́run ọba ní yá ayyuhal ladhina amanu, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, innamal khamr, Ọlọ́run ní ọtí mímu àti gbogbo tí máa ń dọ́pọ̀ lọ́rù. Al-khamru kullu ma khamara al-aqla, ní tí wọ́n ń pè lọ́tí, òun náà gbogbo tí máa ti ń dọ́pọ̀ lọ́rù. Kódà ó lè má jẹ́ mímu, ó lè jẹ́ jíjẹ, ó lè jẹ́ fínfín. Wọn láwọn yẹn ń fi alábòkun eré ọ̀wá dàrú, kò ní máa ti ń ṣe mọ́, a sì ń bọ̀ wá bẹ̀. Ọlọ́run bá ní innamal khamru, Ọlọ́run ní ọtí mímu, gbogbo ọ̀ràn ọtí, wal maisiru, àti tẹ́tẹ́ títa, wal anslam wal ansaba, àti ká lè pẹran fóòsà, nítorí pé òòsà yẹn nídìí ẹran kó lè bá a ṣe ń tọ́lọ̀ máa ń ṣe é fún wa. Àwọn tí wọ́n ju ẹran sínú odò Ọ̀ṣun, kí ni wọ́n ń béèrè lọ́wọ́ omi jàmá? Wọ́n fẹ́ kí omi yẹn ó fáwọn lẹ́mìí gúngún, kó fáwọn lálàáfíà, àṣeyọrí lérí iṣẹ́. Sómi omi ni abẹ́ni tó ní kí omi ó máa sàn lọ́lọ́hún. Ọlọ́run bá ní gbogbo àwọn tí wọ́n ń pẹran sídìí òòṣà, wọlé àsìláàmù, àtàwọn tí wọ́n ń lọ lè woṣẹ́, ríjísùn min amali Shaitan. Ọlọ́run bá ní ìdọ̀tí ni, iṣẹ́ èṣù ni. Fajitanibu, Ọlọ́run ní ẹ jìnnà sí, ẹ jìnnà sí, la'allakum tuflihun, kẹ́ ẹ lè jẹ́ni tí ó jèrè, kẹ́ ẹ lè jẹ́ni ọlà, kẹ́ ẹ lè jẹ́ni tẹ́ láti bọ̀ tán dáadáa. Ẹ jìnnà sí tí mo kà á lẹ̀ yìí o. Innama yuridu shaytanu an yuqi'a al-adawata wal-baghdha'a fil khamri wal-maisir. Ọlọ́run bá ní ṣe rí èṣù tẹ̀ ń sá fún ni, gbogbo wa là á máa ń bẹ lọ́run pé Ọlọ́run má jẹ́ á rìn lọ bí èṣù wa o, má sì jí kéṣù ọ wá bá wa níbi tá a ṣe kíni, ibi tá a wà, má jẹ́ á pàdé èṣù, má jẹ́ èṣù ọ pàdé wa. Kò sẹ́ni tí ń ṣàdúrà èṣù lójúmọ́, kọ́lọ́ má jẹ́ wọn ṣàgbákò èṣù. Ọlọ́run wá ní ṣe wá rí èṣù tẹ̀ ń sá fún, ilé iṣẹ́ rẹ̀, ilé iṣẹ́ rẹ̀, ilé iṣẹ́ rẹ̀, ibi wọn bá ti ń ta tẹ́tẹ́ ni.
Iléeṣẹ́ rẹ̀ ibi wọ́n bá ti ń mutí ni. Tọ́ ọ bá ti wà níwájú bí wọ́n ti ń ta tẹ́tẹ́, àbọ̀ wà nílé ọtí, ó ti wà nínú kọ́mpìnì ṣèitọ́n. Ẹni tó lè bá ṣèitọ́n nínú ilé rẹ̀, sọ ma pé yóò mú ọmọlẹ̀ náà ni, yóò wá bẹ̀rẹ̀ sí da ọ̀rọ̀ rẹ̀ rú láti bẹ̀. Ọlọ́run wá ní ẹ̀rí èṣù, innama yuridu shaytanu an yuqi'a al-adawata wal-baghdha'a fil khamri wal-maisiri. Yóò dá ọ̀tá lẹ̀ láàárín yín, yóò sì dá ìbínú lẹ̀ láàárín yín. Ẹ padà dọ̀tá ara yín, ẹ̀yin tẹ̀ ń jọ ń ta tẹ́tẹ́. Ẹnìkan kó 1 million lẹ̀, ẹnìkejì náà fi 1 million lẹ̀, ẹnìkan bá kó 2 million lọ́ba lọ, ẹnìkan fi káàlẹ̀, tòun náà fi káàlẹ̀. Jàmá mùsùlùmí, wọn làwọn ń bẹ́ẹ̀tì, ẹnìkan wá kó káà méjèèjì, ó kó lọlé. Ọlọ́run bá ní bàgùdọ́ ẹ̀ ní yọnu síra yín lérí ẹ̀, ẹ̀ sọ̀tákù ni. Kódà ìbóńtọ̀ wọn bá tún padà délé, tíyàwó rẹ̀ bá béèrè pé ń bo ní káà wà, wọ́n ti jẹ́. Ọlọ́run ni yóò sì tún dọ̀tá àwọn ẹbí ẹ̀. Àdáwà wal-baghdha, ìbínú, kò ní sí resting of mind nínú ayé yín mọ́ tẹ́ ẹ bá ti mutí, tẹ́ ẹ sì ń ta tẹ́tẹ́. Ọlọ́run bá ní wa yasuddakum an dhikrillah, ẹ ní rántí Ọlọ́run o bẹ́ẹ̀ bá ti ń ṣiṣẹ́ yìí. Wa ani sọlá, ẹ ní kírun mọ́ o, bẹ́ẹ̀ sì ń lọ mọ́sálásí, ìkíkùkì lẹ́ẹ̀mọ́ sí kíni lẹ́ẹ̀mọ́ kí. Fa hal antum muntahun, ṣé ẹ ti ṣetán láti túbá? Tẹ́ bá ti túbá, èmi náà foríjì yín o. Ta ni ń sọ̀rọ̀ yìí jẹ́? Allah, my brother, my sister, are you ready to repent? So o ti ṣetán? Nígbà tí àyà yìí sọ̀kalẹ̀, àwọn sọ̀hábà wọ́n ní intahaina, intahaina, àwa ti stop ẹ o, àṣemọ́ o, àṣemọ́ o. Ọlọ́run sì pa gbogbo èyí tí wọ́n ti ṣe sẹ́yìn, Ọlọ́run sì parẹ́ fún wọn. Wa ati'u Allah wa ati'u Rasul. Ọlọ́run bá ní ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé ànábì. Wahdharu, ẹ ṣọ́ra. Wahdharu, ẹ ṣọ́ra. Wahdharu, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra, ẹ fura, ayé yóò bàjẹ́ látara tẹ́tẹ́ àtọ́tì àti kẹ́ ẹ máa pẹran fóòsà àti kẹ́ ẹ máa lọ lè wúṣẹ́. Fàyín tawallaytum, tẹ́ bá wá ní ẹ kẹ́yìn sẹ́mi Ọlọ́run, ẹ̀ ní gbọ́, ẹ máa mu ọtí, ẹ máa ta tẹ́tẹ́, ẹ máa wá pẹran sí di òòṣà, ẹ sì máa wúṣẹ́. Fa'lamu annama ala rasulina al-balagul mubin. Ẹ jẹ́ ó yé yín pé ànábì tí mo rán sí yín kò lè mú yín pé ẹ má ṣe é, kọ́kàn sọ fún yín náà ni. Àfọ̀ lágbára láti kánṣu tẹ́tẹ́ gambling, ìmáàmù lágbára, wọ́n sọ tipa bá ká ní mọ́sálásí ní jama. Ọlọ́run ní bẹ́ẹ̀ bá lẹ̀ ní gbọ́ tọ̀, kánábì ọkàn sọ fún yín náà ni. Ìtì ìfẹ́ kẹ́ ẹ rí tí mo fi ní ẹ má ṣe, ẹ padà pàdé ẹ̀ wájú. Tẹ́tọ́ lọ́mọdé ní ká má ṣe kankan, kò fẹ́ ká rí wàhálà kan. Bẹ́ẹ̀ bá ti wá ṣe, kò ní rí wàhálà yẹn. Bẹ́ẹ̀ bá ti ṣe, consequence ń bọ̀. Àwọn afáàní àyà yìí tabawo, àyà 90 to 93, 90 to 93, ìjà lọ lè ká pẹ̀lú reflection nínú ilé kí wọ́n náà gbọ́n tọ́lọ́wọ́n bá ń sọ. Chapter 5, Quran 5, àyà 90 to 93. Ẹ̀yọ́ mayami nínú ẹ̀sìn wa, tó o bá lọ́n jẹ́ mùsùlùmí, kì í ṣe pé ọkàn máa dé sábàkà, ó máa lu eyín maka, ó máa mú tẹ̀sùbá káàkiri, oye, ó máa wá máa wọṣọ funfun, bàtà funfun, káà funfun níjọ́ Sunday. Ìdí wọ́n ń pè Islam kọ́, ìdí wọ́n ń pè Islam ẹ̀ mọ́jàmá ní ká máa lo ń tó wà nínú ìwé tí wọ́n sọ kalẹ̀ fún wa. Tó bá ti lóò lo Alukuraani mọ́, Alukuraani wà fún ìwé ìmọ̀lọ́nlọ́kan, Alukuraani wà fún ìwé ìjọsìn, Alukuraani wà fún ìwé àdúrà, Alukuraani wà fún ìwé òfin, way of life, bá a ṣe lo ayé wa. Sẹ́mọ̀pọ̀rọ̀ afẹ́rówó ń sìn kì í sọ̀rọ̀ mọ́ṣáláṣí. Kọ́dà àwọn ẹni tó bá lọ mọ́ṣáláṣí tí ń lè polówó ọjà ipa ìdákun àṣẹ kó mọ́tò kan dé nsìn ẹ 1.5 ni ìmáàmù ẹ fún mi nígbà láàyè kí n sọ fáwọn èèyàn. Ẹ̀yin jẹ́ máa sọ̀lí ala nabil karim, àbí bó ṣe wí náà kọ́ ẹni tọrọ òye. A ní àṣẹ kó àwọn product kan dé, ẹ a ní káwọn fọwọ́ fún wa ní ìṣẹ́jú 5 lẹ́yìn jimá, ẹ iye báyìí là ń ta. Ànábì ní kẹ́ ṣe pèlè pé Ọlọ́run níjọ́ ta, nítorí pé àyítajà nínú mọ́sálásí, àyípolówó ọjà nínú mọ́sálásí. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ mọ́sálásí ti yanjú? Ṣé wàá rí ọ̀rọ̀ àtajà ìta lọ́wọ́ ẹ̀sìn tí wọ́n á tẹ̀lé wa lọ́ta. Umar bin Khattab nígbà tó di ọjà, ó ní gbogbo yín tẹ́ wà lọ́jà, ó ní gbogbo yín ẹ lè padà sí mọ́sálásí kẹ́ ẹ lọ lè wo ipò tí ń tẹ̀ ń ta wà nínú alukur'an.
Ẹni tí ó bá padà sí mọ́sálásí, tá a bá gbọ́ pé ó tàtàkùtà lọ́jà ń bí tó tako òfin Quran, á lè kó lọ́jà, á sì hàn lè mọ̀, á sì jẹ́ yà. Ọ̀rọ̀ Umaru yóò yé wa pé ẹ̀sìn dá sí mọ́sálásí, ó sì dá sí ìta mọ́sálásí. Kẹ́nìkan mọ̀ pé ẹ̀sìn tó ń gbà pé this is my job, iṣẹ́ táwa ń ṣe nìyẹn, this is our company, company tiwa nìyẹn, kọ́ọ̀sì tẹ́mi ṣe nìyẹn, yà fà yìí tí ń ti lé jù. Àfa alágbájá bá ṣe ìyín máa ń ṣàdúrà fún mi lóṣooṣù, àfa àtàmọ̀dò wa bá ṣe ìyín máa ń ṣàkúrà yàsín fún mi. Why you always you used to condemn? This is not good, that is not good. Mo ní ọmọ ìyá wọlé, farabalẹ̀, farabalẹ̀ kọ́ ka Kùránì. Ẹni tí ń jẹ́ mùsùlùmí lẹni tí ń lo Kùránì. Ọlọ́run ti wá sọ ní Quran 5 verse 90 to 93 ìpè gambling àti alcohol highly prohibited by Allah subhanahu wa ta'ala. Kí ló tó kù mọ́ jama? Ọlọ́run wa ní àwọn afáwọn mú kò mú òkun ọ̀rọ̀ àyà yìí jáde. Wọ́n lọ́la kọ̀ọ̀kan ni pé tá a fi mọ̀ pé ọ̀rọ̀ gambling àtọ́tí kì í ṣe ọ̀rọ̀ kékeré. Ọlọ́run bá fi sí kàtígórì ẹbọ. Sẹ́wọ̀n pé ẹbọ, wọ́n fẹ́ da nǹkan kan papọ̀ mọ́lọ́ni, ẹ fẹ́ pẹran fógun Ọlọ́run ló sì sóore, Ọlọ́run ní ó yẹ kẹ́ máa bẹ̀rù. Ọlọ́run wá fi sáàrin ẹbọ tá a fi mọ̀ pé bọ́ọ̀ bá lọ́ọ̀ ṣe bọ́ bọ́ọ̀ bá ń ta tẹ́tẹ́, eré ewu lọ́wọ́ ó rí bọ́lọ̀ ṣe tó ni. Yín wá ń fi ẹbọ yín fi sínú kàtígórì àwọn tí wọ́n ń ṣe kínní, àwọn tí wọ́n ń ta tẹ́tẹ́. Wọ́n ní tá a fi rí reflection ṣe lérí àyà yìí ni. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run sọ pé innahuma rijis. Ọlọ́run ní ìdọ̀tí ni alikadar. Ọlọ́run ní tẹ́tẹ́ ìdọ̀tí ni, owó ìdọ̀tí ni, ọtí mímu ìdọ̀tí ni, ìdọ̀tí ló mú, àárẹ̀ ló mú, wàhálà ló mú, ẹ jìnnà sí. Ọlọ́run bá ní ìdọ̀tí ni. Ìdọ̀tí yẹn jẹ́ àmọ̀ pé kò sẹ́nìkan tí ó fẹ́ kí ìdọ̀tí ó wà nínú ilé òun àbí nínú aṣọ òun, torí ìdọ̀tí kò sóore ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn afáàní tí reflection wọ́n fi lágbàá lérí àyà yẹn, òun ní Ọlọ́run ní min amali Shaitan. Allahu akbar. Ọlọ́run ní iṣẹ́ ṣetán pọ̀ tí máa ń ṣe o, ṣọ́ọ̀bù rẹ̀ sì pọ̀ o, àwọn kíọ́sì rẹ̀ pọ̀ o, àwọn àyè títí máa hàn yẹn léèmọ̀ títí máa ba ayé yẹn jẹ́ pọ̀ o. Nínú ẹ̀ ní ọtí mímu àti tẹ́tẹ́ títa, min amali Shaitan. Ta ló wá bẹ lọ́hùn kí èso ráyè nu ayé òun? Wọ́n ní gbogbo èèyàn tí ó bá fẹ́ kí èso orí ààyè nínú ayé òun, tí ó bá fẹ́ kí èso destroy ayé òun, kó jìnnà sí tẹ́tẹ́ àti ọtí mímu. Àwọn fáà nínú tọ́lọ́run tó sọnù àyà yìí, ó ní fájì tẹ̀nìbù. Ọlọ́run ní ẹ kú ń bẹ́ o, ẹ kú ń bẹ́ o. Tọ́lọ́run bá ní ẹ kú ń bẹ́, ó ti rí nǹkan kan wájú. Ọ̀rọ̀ kọjá pé àṣẹ bí owó ńlá fi kọ́lé yìí, yóò padà ta lé yẹn jẹ̀mọ́, yóò padà ta lé yẹn. Bó bá jẹ 1 million lé ní jẹ̀mọ́ tí ń rẹ́rìn káàkiri, wọ́n padà gba ní 5 million. Tó bá fowó, ó bá jẹ 50 million tó kọ́lé, tó ra mọ́tò, tó ṣe gbogbo ẹ̀, níjọba ta tó fi lé ta oye àtowó káàṣì tó wà lọ́wọ́ ẹ̀, wọ́n gbà ní 100 million jàmá, yóò tún padà sóko rẹ̀ náà ni. Ọlọ́run ní nǹkan kan bẹ ń wájú tẹ́tẹ́ àtọ́tí, fọ́jítẹ̀ níbù, ẹ jìnnà sí òkè nǹkan wọn má dé báyìí o. Àwọn afáà nínú àyà yìí àtúnrí Ọlọ́run tó ní òkú àdáwà. Ọlọ́run ní ọ̀tá, tọ́ta bá ti ń lé yẹn jàmá, kò sí sinmi mọ́. Ọ̀tá wọn máa lé yín, ẹ̀yin náà máa lé ọ̀tá, kò ní sí ìfọ̀kànbalẹ̀ nínú ayé yín tẹ́ ẹ bá ti mutí, tẹ́ ẹ sì ń ta tẹ́tẹ́. Ẹ máa wá bínú ara yín. Ogun ayé, ogun ayé, kò sẹ́ni kankan tí ẹ ń ṣàdúrà ẹ̀ láàárọ̀ pé kọ́ lọ́mọdé òun orógun ayé. Ọ̀wọ́n lè ta tẹ́tẹ́, ó ti rógùn. Ọ̀wọ́n lè mutí, ó ti wógùn. Ogun ní jàmá. Kálukú la mọ̀ pé ọlọ́mọdé á ní ẹran kórìíra la o. Bẹ́ẹ̀ máa ta tẹ́tẹ́, kí ni Ọlọ́run yóò máa ṣẹlẹ̀? Wal baghdha. Ọlọ́run ní àwọn èèyàn ò rí ọ ládùúgbò báyìí, wọ́n sì máa gbé oore fọ́ ọ́ wípé lágbájá lẹ fẹ́ fún ṣẹ́, ó ń tẹ́tẹ́ ni. Ọlọ́run ó fi ìkórìíra rẹ sẹ́mi àwọn èèyàn ó, àwọn èèyàn ò ní nífẹ̀ẹ́ rẹ mọ́. Tí wọ́n bá sì ti nífẹ̀ẹ́ èèyàn mọ́, ayé èèyàn ti parí nù jàmá. Ẹ̀yọ́ màá yá mi nínú ẹ̀sìn wa, Ọlọ́run ní wasaddu an dhikrillah. Ọlọ́run ní èyí tó wá ga jù ni pé yóò mú yín gbàgbé Ọlọ́run. Èèyàn ní máa mutí kó ní imán. Anábì ní la yazni zani wa huwa mu'min. Ẹni tí ń ṣe sìnà lọ́wọ́ kò sí ìmánì lára ẹ̀. Wala yashrabu sharibun wa huwa mu'min. Ẹni tí ń mutí kò sí ìmánì lára ẹ̀. Ọlọ́run bá ní tẹ́tí àtọ́tí yóò mú yín gbàgbé Ọlọ́run.
Ó wà lérí irun tí ìmáàmù ọmọ ka súrà tó ti gbàgbé ara rẹ lọ pé a èló ní jẹlé ní a tí nọ́mbà mi bá jáde rànlẹ́ a owó dé, mo ti bọ́ sínú ọlá. Ṣé ń kírun náà nù jama? Kètí ìrówó yẹn o, irun ti bàjẹ́. Ọwọ́ ata tẹ́tẹ́, ọwọ́ ajẹ irun tí ó kì í jọ̀hún títí tó wọ́n yé tán ìkíkùkì ni. Ọlọ́run bá ní yóò gbé yín gbàgbé Ọlọ́run wà á ní sọ̀lá, kódà ẹ̀ ní rírun kí mọ́ tẹ́ ẹ bá tẹ́ mu títẹ̀ ń ta tẹ́tẹ́. Ẹ̀yọ́ máa yá mi, Ọlọ́run bá ní wa àti Allah wa àti rasula, ẹ wá tẹ̀lé mi, ẹ tẹ̀lé ànábì. Kí ni Ọlọ́run sọ fún wa? Ẹ gbọ́n tí ń sọ, ẹ tẹ̀lé mi, ebe mi mọ̀ dá yín, ìtẹ́ ń ṣe wọn ò dáa fún yín, kò sóore ń bẹ̀ fún yín. Ẹ tẹ̀lé mi, ẹ sì tẹ̀lé sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú tọ́lọ́run tó sọ náà àyà ni wọ́n ní wahdharu, ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín. Tí wọ́n bá ń kìlọ̀ fún yàn pé ṣọ́ra ẹ, má ba yé ẹ jẹ́, má ba yé ara ẹ jẹ́. Ọlọ́run ọba wa ní fa in tawallaytum fa'lamu annama ala rasulina al-balagul mubin. Tẹ́ ẹ bá wá lẹ̀ ní gbọ́, ẹ máa ń so. Ọlọ́run mọ̀jà sí àbámanú ayé wa o. Ẹ̀rí alákọ̀ọ́kọ́ ní nínú alukuraani tó gbégi lé ọtí àti tẹ́tẹ́. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì eléyìí wà nù Bákàrà, Quran 2 aya 220, 220. Ẹlẹ́ẹ̀kejì tún nù ọ̀ọ́lọ́lé sí Quran rẹ̀ translated yẹn, àbílẹ̀rí fóònù yẹn náà ni. Gbogbo ń táwọn afá mi bá wá ń wí fún ọ lérí ọtí, ọkàn máa gbọ́ sẹ́yìn etí ni. Aláàní ká má ṣe nǹkan ẹ̀ ń pé alẹ́ fi sọ̀gùn wòsàn náà. Irọ́ o, ma ja'ala Allahu shifa'akum fi ma harrama alaykum. Ọlọ́run bá ní nǹkan tí mo ní kẹ́ ẹ má débẹ̀, ayé ní fi wòsàn yín síbẹ̀. Ebe mo ní ẹ má débẹ̀, aburú kan sì wà ń bẹ̀, mo fi sọ bẹ́ẹ̀, yín wàá fi wòsàn sínú aburú fún yín. Ọlọ́run bá ní yasalunaka anil khamri wal maisir, wọ́n ń bọ̀ wá bẹ̀ wá nábì nípa ọtí àti tẹ́tẹ́. Kul fihima ithmun kabir, sọ fún wọn yí pé ẹ̀ṣẹ̀ ńlá ló wà ń bẹ o. Àyà yìí ló sọ̀kalẹ̀ kíta alákọ̀ọ́kọ́ yẹn tó sọ̀kalẹ̀. Wa manafi'u linnas, àmọ́ wọ́n rò pa àǹfààní ń bẹ ń bẹ fáwọn. Ẹ̀ ń bá àǹfààní yẹn nígbà wọ́n bá ta ọtí, ẹ̀ ń wá àwọn ọlọ́tí ni wọ́n lówó jù. Àní ẹni nǹkan ọ̀dà kọ̀dá, mo kọ́lé àkọ́kọ́, mo kọ́lé ẹ̀kejì, mo kọ́lé ẹ̀kẹta, mo lọ Mọ́kà. Ọlọ́run bá ní ọmọ èèyàn ń rò pa àǹfààní ń bẹ ń bẹ fún un. Ẹlẹ́ẹ̀kejì nígbà tó bá fẹ́ mú tí ń gbádùn rẹ̀ nì, tí ń mú lọ́wọ́ nì, poison ní jama. Ọlọ́run bá ní wa manafi'u linnas, ká má ṣe ayẹyẹ tú o. Àwọn kan máa ń sì tuntun ó pé Ọlọ́run bá ní àǹfààní ń bẹ ń bẹ, àǹfààní ń bẹ làwọn ń yọ kó ń bẹ yẹn. Ọlọ́run bá ní wa ismuhuma, Ọlọ́run bá ní ẹ̀ṣẹ̀ bẹ̀ akbaru min naf'ihima, ó tóbi ju àǹfààní tẹ́yìn rò pé ẹ̀ ń ṣe kíni ẹ̀ ń rí ń bẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá ń tọ́tí ó lè lówó, bẹ́ẹ̀ bá sì ń ta tẹ́tẹ́ ó lè kọ́lé. Ọlọ́run ọba ní kò sáǹfààní ń bẹ fún yín láyé ń bí àti lọ́run. Onítẹ́tí ó sàbámà, ọmú tí ó sàbámà. Bẹ́ẹ̀ bá ti lẹ́nìkan nínú ẹbí yín tí ń ṣèkan nínú méjèèjì, ẹ ti ní pírọ́bùlẹ́mù nínú ẹbí o. Ẹ máa wá ó ti ní fáírọ́ọ̀sì nínú ẹ wá níjẹ́ kọ́ràn. Ẹ máa pò òun náà sí family meeting yìí pé brother Rasheed ní Sunday tí ń bọ̀ gbogbo ẹbí fẹ́ rí yín. Àní kí ló dé? Àní abadébẹ̀ a máa sọ. Gbogbo ẹbí brother Rasheed mutí, Alájà Kàfáyà òun náà ń ta tẹ́tẹ́. Nítorí pé tẹ́ ẹ mọ̀ pé tí àṣírí ẹ̀ bá fẹ́ tú, tí láńlọ́ọ̀dù bá lóun lè kó lé, ẹ pè mítìn. Àbí bọ́bá rẹ̀ ẹ pè mítìn, bọ́bá wà lọ́sibítù ẹ pè mítìn. Nígbà tẹ́ ẹ̀ ń ti ràn lọ́wọ́ káàrí ọmọ ṣèkéré ọmọ dàrú yẹn, kọ́mọ jìyà ọ̀run náà, ẹ gbọ́dọ̀ ṣe kínní, ẹ gbọ́dọ̀ ràn án lọ́wọ́ ní eré rẹ̀. Ẹ máa yá mi nínú ẹ̀sìn wa, alimẹ́sìrò ẹ̀rí tẹ́tẹ́, akhadhu mali li ghayri bi yusri wa suhula min ghairi kaddin wala ta'abin. Àwọn afáàní tẹ́tẹ́ kákan rí owó fànà ní jẹ́bẹ̀ ní rọrùn láì ṣe wàhálà, ní tí wọ́n ń pè ní tẹ́tẹ́ nù. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́tẹ́ lè ní ọwọ́ ajé oríṣiríṣi tẹ́tẹ́ tá a máa ń ta. Alákọ̀ọ́kọ́ ń bẹ jàmá, òun náà ni tẹ́tẹ́ èyí tá a máa ń tẹ láàrin àwọn ọ̀rẹ́ àti ọ̀rẹ́. Lẹ́yìn náà yóò tún kú ń bẹ̀, yóò di tá ń ta nínú síríìtì. Lẹ́yìn náà yóò kú ń bẹ̀, yóò lè tá a máa ń ta ní bus stop. Lẹ́yìn náà èèyàn wá kọrí lọ etí omi lájà, yóò wá gbé briefcase pẹ̀lú dollars.
Tó kúnnu briefcase yẹn, 100 million, 200 million, yóò lè fi ta tẹ́tẹ́. Wọ́n ní inú rẹ̀ dùn bọ̀ o, inú rẹ̀ bàjẹ́ bọ̀ o, èsẹ̀ ni ọlọ́. Àwọn kiosk, kiosk, kiosk oníkọ́lọ̀ green, oníkọ́lọ̀ red, wọ́n sì gbé engine síwájú ẹ̀, oní calculate àbí iná ń gbókọ̀ ẹ̀, calculator náà ni ẹ̀, òun náà ni ó calculate ẹ̀ fún lótò. Bí kèfèrí bá ń bẹ níwájú ike tí wọ́n gbé kalẹ̀ ńkọ́lọ̀ rẹ̀ dìhun kò dáa fún ọmọláyé. Tí mùsùlùmí bá wá jẹ́ pé mùsùlùmí ló wà ń bẹ̀, la ilaha illallah, àdánwò tó bá wọn pọ̀ ìpèsè bí wọ́n pèrè mùsùlùmí tí wọ́n ní Kùránì lè tí bá bá ti ọkọ ní Kùránì, irú kéwò ni wọ́n kí àfa wo ló kọ́ ń kéwò tó fi wá kọ́ ń kéwò débi pé ọmọ pé tẹ́tẹ́ ṣe kí ni tẹ́tẹ́ ọ̀dà. Ọ̀kan tí wọ́n wá sun rárá láti lọrin báyìí, tí wọ́n wá báyìí, tí wọ́n ń kọrin báyìí, tó lóun ṣe wá sí níjọ́ tó pàdé bàbá ìyàwó bàbá tọ̀hún, ìyàwó bàbá Ìjẹ̀bú, ó sì sọ fún un pé tọ́ 7 direct, 10 direct, èmi náà gba tèmi náà o. Àwọn àfáàní wọ́n ti sáyìn, wọ́n ti sáyìn fún ṣèitán. Ipò tóun wà náà ni pé òun ló jogún ànábì àti Quran, kó dìfẹ́ǹdì ṣẹ̀ríà, kó dìfẹ́ǹdì Quran, kó wá sọ ní tà ànábì sọ, nítorí pé al-ulama warathatul anbiya, àwọn àfáà ni wọ́n rólé ànábì. Kí ni wọ́n jogún? Wọ́n jogún mà ìmọ̀ yẹn lẹ́yẹ kọ́kọ́ ìyàwó bàbá Ìjẹ̀bú pé ìyàwó bàbá Ìjẹ̀bú, Ọlọ́run ní kẹ́ wábílẹ̀ ní tẹ̀sí ọ̀dà o, ẹni tí ń jíṣẹ́ Ọlọ́run. Ó ní owó tòun náà dà. Gbogbo àwọn olórin ni wọ́n bú ẹ̀rín. Ó sì ti sọ, ó ní ẹ̀yin olórin yìí lé èmi náà lẹ́ẹ̀ máa pè, èmi náà mọ́jọ yín. Sídìí yín lọ́wọ́ ara sínú ilé lọ́lọ́ òfin ṣe fọ́ọ̀nù, yóò da ọpọlọ àwọn ọmọ rẹ rú. Ẹ̀yọ́ màá yá mi nínú ẹ̀sìn wa, gbogbo ìran tẹ́tẹ́, ọ̀rọ̀ tẹ́tẹ́ ò là wá lóògùn rárá. Káwọn mẹ́wàá ó dáwó, káwọn méjì ó kó, káwọn méjì ó dáwó, kẹ́nìkan ó kó. Anabi wa Muhammad sallam, anabi ni man halafa minkum faqala fi halfihi billata wal uzza, nínú riwaya mi billata. Anabi sallallahu alaihi wa sallam, anabi ní ẹnì kọ̀ọ̀kan ní tí ẹ bá fi lè búra, tẹ wá lè búra pẹ̀lú láta. Láta ni ọ̀kan nínú àwọn òrìṣà tó wà ní Maka. Faliyakuli la ilaha illallah, tó bá kàn bọ́ sí yín lẹ́nu bí mùsùlùmí náà tó ti di alùsùnà tó kàn ní e pàrípà, ṣe mọ̀ pé ọkàn bọ́ sí lẹ́nu ni. Tó bá ti bọ́ sí yín lẹ́nu bẹ́ẹ̀, tí láta bọ́ sí yín lẹ́nu nígbà ẹ fẹ́ búra, ẹ̀yà ní la ilaha illallah, bẹ́ẹ̀ bá ti wí, Ọlọ́run sì pa Ìsẹ̀yìn rẹ fún yín. Ànábì ní wa man qala li sahibihi, ẹni bá wá sọ fọ́mọ ìyá rẹ̀, ó ní ta'al wambi ukọ̀míraka faliyatasaddaq, wambi di àjọ bẹ́ẹ̀tì, di àjọ ta tẹ́tẹ́, káwọn ẹni tí yọ jẹ mowó wá, èmi náà fowó lẹ̀, kájọ ṣe nǹkan báyìí. Ọkàn sọ lásán. Ànábì ní bó ṣe sọ̀hún kò wá padà ta tẹ́tẹ́ mọ́. Ànábì ní Ọlọ́run ti ń bínú sí i. Nítorí Ọlọ́run fi ní bínú sí i mọ́ ni pé lẹ́yìn ìgbà tó ti sọ ní kó lè ṣe sàrà. Ọba afọ́jú ti ń bọ̀, ó fún 10,000. Bó lórí àfa sàrà tó ní màlágbà á ní mọ̀ sọ̀sọ̀ kú sọ lánàá ni. Kí ló wá sọ? Wọn kàn fi bẹ́ẹ̀ nìkan ṣeré pé jájọ bẹ́ẹ̀tì. Nígbà tẹni tí ò padà ta tẹ́tẹ́ mọ́tá ní kò lè ṣe sàrà. Sàrà máa ń pẹ̀sẹ̀ rẹ ni, ó ti ṣẹ̀ ni. Bọ́bá wá padà wá ta, ayé tí wàá bàjẹ́ lọ́dọ̀ ọlọ́. Ìran tẹ́tẹ́ eríṣiríṣi. Àwọn tẹ́tẹ́ kan bẹ tó dé pé al-maysir fil musabaqat. Musabaqa òun ni kájọ máa ṣe eré ìje, competition. Kẹ́nìkan kó 100,000 kalẹ̀, kẹ́nìkan náà kó 100,000 kalẹ̀, ipe afẹ́mẹ́ni tí yóò sáré dé ọ̀hún yẹn, ẹni bá kọ́kọ́ débẹ̀ yóò gba 200,000, yóò máa lọlé. Tọ̀hún sáré, eléyìí ń sáré bí ó ṣe lu eléyìí ń jìbìtì, tọ̀hún náà ń sáré bóun náà ó ṣe lu ẹnì kejì òun náà ń jìbìtì. Kí làwọn méjèèjì jama? Ó lè. Eléyìí wá sáré, ó gba 200, eléyìí sáré, ó tún lù sí 100,000. Sílẹ̀ yìí nídìí àyà ti àdéhìsì fún yàn?
Kéèyàn tó mọ̀ pé àìpé orí ní ṣe kínní ní ń jẹ́ bẹ́ẹ̀ kọ́lọ́mọdé rí wàrú jama. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, tẹ́tẹ́ wọ́n ní ẹnìkan ó dunnú, ẹnìkan ó ṣe kínní, ẹnìkan ó banújẹ́, ẹnìkan ó jèrè lójú ara rẹ̀ bí ó ṣe jèrè náà torí kò jẹ́, torí Ọlọ́run sún wàhálà àti ẹ̀ náà síwájú ni. 200,000 yẹn òun náà padà fi ta, ó ti yé, tí wọ́n gba 300,000 lọ́wọ́ ẹ̀ yóò fi dí tàná. Gbogbo onítẹ́tẹ́ kọ́ máa rántí pé èyí tóun bá ta lọ́tọ̀tún la òun ó fi dí tèní ni. Ẹ gbọ́ jẹba, èyí tí òun gbà lénìí, ọjọ́ tí wọ́n gbà ó ti dí kan lénìí. Torí ẹlòmíì ọ̀tá tẹ́tẹ́ pẹ̀lú owó díẹ̀ yóò sì jẹ, níjọ́ tí wọ́n bá jẹ òun odidi ilé rẹ̀ ni wọ́n ṣe kínni ni wọ́n jẹ. Àyèmọ́yé àwọn tí ò ní ilé lérí mọ́ nítorí tẹ́tẹ́ jẹ̀má, ẹlòmíì ò ní káńdì mọ́ nítorí tẹ́tẹ́, ẹlòmíì ò ní owó mọ́ nítorí tẹ́tẹ́. Nínú àwọn ìran tẹ́tẹ́ òun náà ni ìran ká máa ṣe musabaka competition. Ẹlòmíì lè ní ọ̀yá búrẹ́dì loaf, búrẹ́dì ńlá gbangba ni, èló wọn ń ta jẹ́ mọ́? Ó ní 350, 300 yẹn. Ẹ wà ní ọ̀yá ọmọ ọdún 12 ni àwọn méjèèjì, ẹ wo bíkun rẹ̀ ṣe tó, ẹ wo tó fẹ́ jẹ. Wọ́n wà ní ọ̀yá gba 1,000, èmi náà mú 1,000 lẹ̀. Ẹni bá kọ́kọ́ jẹ búrẹ́dì yìí tán, wọn ò ní mú mi o, òun ní ó gba 2,000 jẹ̀mọ́. Wọ́n di wúrò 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 ń ṣẹlẹ̀ láwùjọ wa. Àwọn míì àmàlà ní jẹ̀mọ́, àmàlà wọ́n ó bu àmàlà ìṣubú mẹ́jọ, wọ́n sì kọ́ sójú kan. Kò kì í ṣe pé àmàlà ló fẹ́ jẹ, ó fẹ́ jalè ni. Àbí mi wá jẹ àmàlà, àmàlà mélòó lèyàn máa ń jẹ? Ó fẹ́ jalè, ó ti yé, yóò wọ́n wá jọ bẹ́ẹ̀tì, ẹni bá wá yára bọ́bọ́ wá jẹ àmàlà èèyàn mẹ́jọ tán jàmá, sẹ́mi pé ó ti dá àárẹ̀ burúkú kan sínú ara rẹ̀ léyìí tó jẹ́ pé wàláyé 20,000 ó lè ṣe kínní kò lè ràn. Onítẹ́tẹ́ ń ti wàhálà síwájú ni. Àwọn afá wa wọ́n ní ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ wa lé ní àmọ́ láìda. Wọ́n ní tẹ́tẹ́ lérí ntí ọjà halali ẹ̀ṣẹ̀ ni, bí àmàlà àti búrẹ́dì tá a sọ. Bọ́bá wa jẹ́ pé ọtí ni, àbí arábìnrin yìí tó lè súnmọ́ lẹ́ẹ̀mẹjọ, tó bá tún wá jẹ́ ẹ̀ṣẹ̀ ni, fahadà ashina, eléyìí tún wá burú jáì, ó náà sì ń lọ láwùjọ wa. A ní ìgò ọtí ni mẹ́ta, ìgò tìrìtìrì mẹ́ta ńláńlá, ọ̀ya ẹni bá kọ́kọ́ mú tán, eré burúkú ni àwọn tí wọ́n ń ṣe ń ṣe. Ó tún wá ọta tẹ́tẹ́, ó tún ṣe kí ni, ó tún mutí, ó tún dẹ́ṣẹ̀. Ẹ̀rí competition yìí tí ò sí tẹ́tẹ́ ń bẹ̀, òun náà ni competition yìí tó jẹ́ pé ẹnìkan ṣoṣo. Mo ní jájọ sáré débẹ̀ yẹn, tí n bá ti wá ṣáájú rẹ̀ kò sí nǹkan kan tí ń fọ̀n, àmọ́ tí ọba ti ṣáájú mi ń fọ̀n fóònù mi. Ẹnìkan ló fi nǹkan lẹ̀, ẹnìkejì ò ṣe kí ni, òun ò fi lẹ̀. Eléyìí ni ó fi ṣe lákínní, nígbà ó sì ṣáájú ẹ̀ dé ibẹ̀, fóònù rẹ̀ ṣe kínní, kò gbọ́dọ̀ banújẹ́ torí ó bùn ni. Àmọ́ tó bá dé pé àwọn méjèèjì ni wọ́n jọ fi fóònù lẹ̀, tẹ́nìkan wàá kó fóònù méjèèjì nígbẹ̀yìn ìrìn àjò wọn, kí ni wọ́n ń ṣe ń jàmá? Tẹ́tẹ́ wọn ń ta yẹn. Àwọn bàbá wa tó jókòó lẹ́yìn níbà ní àwọn fún wa ní ọ̀kadà kan káwọn ọmọ yìí kan bá wa ka Kùránì. Ẹni bá máa kanu wọn ẹgbọ́ ọ̀kadà fún, bí ọba lè gùn kó gbé fún bá mi tiẹ̀, káwọn ọmọ fi ṣe kínní, ká máa fi wá jẹ. Àwọn ọmọ yẹn wọ́n ń ka Quran, kálukú sáwọn wọ́n fi ṣe wọ́n ní akin. Ẹni wá rí kàdáadáa nu wọn, àwa fún lọ́kadà. Tẹ́tẹ́ kàn jàmá ẹni yẹn, torí pé àwọn ọmọ yẹn wọn ò dáwó kankan láàrin ara wọn dépò tá a pè dádì owó tá a dá Ibrahim lọ padà kó gbogbo wọn kó lówó, ẹnìkan ló gbé owó kalẹ̀. Eléyìí ṣe tẹ́tẹ́ o, kọ́mọ́dọ̀rọ̀ dúró ìgbé yẹn ń ṣe musabaka Quran, àwọn ọmọ wa ń díje, wọn wá jọ ń lóhùn tẹ́tẹ́ kọ́ ń jama. Àmọ́ tẹ́ bá ní gbogbo ọmọ kọ̀ọ̀kan Ọlọ́run níjà márú ẹ̀, àwọn àfáà ní asan 5,000 Quran competition, Quran competition. Àwọn ọmọ wa dá 5,000, bàbá rẹ̀ wá ń pè àyín mélòó ní àwọn làwọn 50 làwọn. Bàbá wa fojú calculate 5,000 lọ́nà ọ̀nà 50, èló nu jama? 250,000. Wọ́n ń pè Ibrahim múra o, múra o, kọ́ ọ̀ka kínní kọ́ dá o, gbogbo tẹ̀jídú rẹ ni kó pé o.
Ó sì wàá ká bẹ́ẹ̀ lóòótọ́, ó wá kó 5,000 yòókù ẹ̀jọ. Tẹ́tẹ́ nídìí alukurani èyí ó ṣe wọ̀ náà. Nẹ́fì ní àwọn afáàn kí wọ́n ṣàkíyèsí ipe gbogbo àwọn tó bá fẹ́ gbé Quran competition kalẹ̀, oyè àtà fọ́ọ̀mù, àtà kí ni ìjà pé fọ́ọ̀mù, oyè kamara ẹ fún wọn fọ́ọ̀mù lọ́fẹ̀ẹ́ ni. Nítorí owó fọ́ọ̀mù tá a wí iná jàmá yín bọ̀ bá ṣàjọ dáadáa. Ẹ wọ́n gbé fẹ́ Quran competition, ẹ lè bá ẹnìkan náà àwọn tọ́lọ́ ń kẹ́, wọ́n sì tẹ fọ́ọ̀mù fún yín, wọ́n sì gbà lọ́fẹ̀ẹ́, ẹ sì gbẹ́bùn kalẹ̀ fún wọn. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, ẹ̀rí tẹ́tẹ́ náà tún wà nínú àwọn nǹkan tá à ń rà. Eléyìí sí supermarket, eléyìí náà sí supermarket. Àwọn méjì jọ ń ta oúnjẹ, wọ́n jọ ń ta nǹkan jíjẹ múmu. Wọ́n wá gbé ọ̀kadà síwájú supermarket eléyìí. Níbo lẹ́yìn máa ń lọ jàmọ́? Níbo lẹ́yìn níta fẹ́ ra wà ń bí náà jàmọ́? Àbí kí ló mú yín wọ bí? Torí ọ̀kadà. Wọ́n wà ní tó bá di gbẹ̀yìn oṣù àbí gbẹ̀yìn ọdún, bẹ́ẹ̀ bá ti ń ra kankan, ó ní pépà pélébé kan tẹ́ ẹ máa já sínú kòtò sí ààyè kan, bọ́ọ̀sì kan tí wọ́n gbé lẹ̀. Tó bá di gbẹ̀yìn ọdún, ẹni wọ́n bá ti wá mú bẹ́ẹ̀, wọ́n kàn mọ́ ẹnìkan náà ni ẹni yẹn lọ́jẹ́ ọ̀kadà. Tẹ́tẹ́ ni jàmá o. Baba Sheikh Uthaymin wọ́n ní ojúlówó tẹ́tẹ́ nìyẹn. Alákọ̀ọ́kọ́ ni pé kìí ṣe pé súwìtì tó lè ra àwọn àníyàn súwìtì lọ́dà, ó fẹ́ ní pépà nínú kótó ní kó lè jẹ́ ọ̀kadà. Tọ̀hún náà tóun náà wá ra bisikíìtì, bisikíìtì wọ́n ń ta aládùúgbò ẹ̀. Ẹ tó máa wá kó bá ọjà ẹnìkejì tó wọ́n rówó ra ọ̀kadà. Bójú Islam a ní tẹ́tẹ́ oríire ní oríire àti tẹ́tẹ́ tí wọ́n lọ papọ̀. Ọba ti ní tọ́tẹ́ rí ibú kọ́ ní ká máa ọbẹ̀ lọ́nkọ́ lọ́nkà kó èlérí rẹ̀ kọ́ lọ papọ̀ jàmá. Oríire àti tẹ́tẹ́ kọ́ lọ papọ̀. Tẹ́tẹ́ orí burúkú ni, oríire ọ̀tọ̀. Àwọn àfa wa wọ́n ní kótó oríire yìí ká má pè kótó oríire mọ́, kótó orí burúkú ni kọ́lọ́ mọ́jà bá wọn ṣe. Ẹ̀yọ́ màyá mi, nígbà míì mọ́tò ni wọ́n wà dá ẹlẹ́dàbò, mọ́tò kónkóló, mọ́tò mi lè tóbi, àwọn yóò máa sáré, wọ́n máa sáré káàkiri. Wọ́n ní nínú ẹ̀jẹ̀ máa nínú àwọn tẹ́tẹ́ tá a wí, òun náà ni alimẹ́sirú fil islahiyat, insurance. Insurance. Ọmọ ìyá, àwọn èèbó wọ́n sì kun agọ̀, wọ́n sì kun lọ́dà, wọ́n wá pè ní insurance. Wọ́n ní insurance company. Ọmọ ìyá ilẹ̀ kéwú kẹ́ ẹ má kó sọ́wọ́ ìbò. Èèyàn gbọ́dọ̀ kéwú kó tún gọ̀, mùsùlùmí ò gbọ́dọ̀ gọ̀, àwọn èè gọ̀. Ó wá lọ bẹ̀, ó lè gba fọ́ọ̀mù. Ó wá sọ pé kán bọ̀ ìṣọ́ bó náà ń pè mọ́tò rẹ̀. Ó wá fi ó wá ń dá 10,000 lóṣooṣù. Lọ́dún èlé lówó rẹ̀ dáhùn, ó di 120,000. Àníyàn tó fi lọ, àníyàn kínni? Àníyàn pé tí mọ́tò rẹ̀ bá bàjẹ́, mọ́tò 2.5 yẹn, kí wọ́n bọ̀ fi 500,000 tún ṣe. Èló ni wọ́n dá? 120. Èló ló fẹ́ gbà? 500,000. Adigunjalè ni wọ́n ń pè bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ń fẹ́ kàwé kọ́ má kàkàkùkà o. Sórí 120,000 yẹn, owó ní ilé ìyá rẹ tó já ń lókè, bọ́ ọ bá lọ lè fi bò ó, òjò ní pamọ́ o. Sórí bàbá rẹ tó jẹ́ pé owó ilé rẹ ti tán, kó o lè fowó nìsan, ó sì pè rẹ. Ọ̀kan ní àwọn ẹbí yín tí ò ríṣẹ́, kó o sì lè fi ra irinṣẹ́ fún, ó sì dáa jukọ̀ wá kó owó sí insurance company. Àwọn tí ọ̀gbọ́n tú ọ pẹ̀lú táyìn lọ́rùn àti sùn, wọ́n wá náwó rẹ̀, wọ́n fi owó rẹ̀ jẹ Mr Big. Akíndanidání ni wọ́n ń kówó fún akíndìndìnrín. Wọ́n wá ní ọ̀làjú nu, this is civilization. Àwọn àǹfààní kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ jẹ́ máa. Mọ́tò rẹ̀ ọ̀wá bàjẹ́, ṣé ẹ mọ̀ pé àjọ rẹ̀ tọ́ dá sọ́dọ̀ wọn, kí ló yẹ kí wọ́n ṣe? Ó yẹ ká kó fún ọ ní. Ibo tó àwọn mínísítà alágbájá yọjú o, owó tẹ ẹ dá tẹ fẹ́ fi tó mọ́tò yín ṣe nígbà tí òwò àbàjẹ́ mọ́ yẹ wá gba owó yín. Ọkàn gbà láti ní pípọ́n ọdún ní ti káńsù, ẹ tún bẹ̀rẹ̀ mí lọ́dún mi. Àwọn ti kanlẹ̀ owó tí tiẹ̀ tọ́ làágùn, ọmọ yẹ ọ̀kadà tó gùn kó tó ra mọ́tò, ọmọ yẹ wàhálà tó ṣe ní òjò àti ní òrùn kó tó dáa fún ọ. Ẹnìkan wá ná 120,000 rẹ̀ yín fi mutí, ọwọ́ lòun yìí sọ mọ́tò, òun yìí sọ ọ̀lẹ́ insurance.
Tẹ́tẹ́ wọ́n ń pè jama. Insurance, Islamic insurance ó wà. Òun náà ni pé ẹ lè bá àwọn olówó ńláńlá láàrin ìlú, àwọn Dangote, àwọn Fàtáyé, kí ni wọ́n ń pè é, ṣe gọ́fúnà lọ́rin, òun olówó, àwọn yìí ń jalè ńbẹ̀ ni o, wọ́n ti bòkọ́, wọ́n pọ̀ ńbẹ̀. Ẹ lè bá àwọn tí Ọlọ́run bá ní kọ́ dáa fún láàrin ìlú, ó ti yé ẹ, wọ́n ti sọ lọ́rin dídàkudà mẹ́. Ebi ń pa ebi, ìmáàmù, ebi tó lágbára ni o. Àwọn bàbá tí wọ́n ti kó lẹ́nu iṣẹ́, pẹ́ńsàn ni wọ́n ń gbà, wọn ò fún wọn pẹ́ńsàn. Náà bá lọ, náà bá ní àwọn alààyè tí ìrówó gbà, ẹ̀yin òkú yọjú. Ó sì láyà láyà, ó sì tún wá àbí tá àlàyé jẹmọ́ alààyè ni àwọn tó ń ṣiṣẹ́ lọ́wọ́, òkú làwọn tó ti kú lẹ́nu iṣẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti làágùn 35 years ago. Ọ̀daràn tó wá jòkó sẹ́gbẹ̀ẹ́ àfa tó pèrè láàfẹ́ sìn nínú Ramadan, ó wá jòkó síwájú ẹ̀, ó jòkó sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ọ̀daràn fa kírímínà. Àfa náà wá jòkó pẹ̀lú láwàní, àwọn méjèèjì wá jòkó. A jẹ́ pé ìwọ náà ní babaláwo rẹ̀. Ó bá jẹ́ àfẹ́ sìn ni, ojú ọmọ tì ọ́ pé gbogbo ayé ni ó sì ń wò. Àfẹ́sìn máa ń bólówó sọ̀rọ̀ ní pé ẹ ṣe dáadáa. Bọ́ọ̀ bá ti wá rí àṣẹ dáadáa pa pé kó ṣe dáadáa, ẹ wá ní sọ̀rẹ́, ẹ ní ṣe kí ni jàmá? Tẹ bá fi wá ń sọ̀rẹ́, a jẹ́ pé ẹjọ́ ń pa, ẹjọ́ ń ṣe kí ni, ẹjọ́ ń pín ni. Ilé kí ó ti gbogbo wọn ti jáde, ilé kí ó náà ti fọ́, kọ́lọ́ mọ́sàbá ni tó ń kọ́. Ẹ sàmì jàmá, ilé kí ó ti fọ́ jàmá, kọ́lọ́ bá tún kọ́ ni. Wọ́n wọlé oògùn àti wàhálà tí bàbá ní ṣe, kọ́lọ́ mọ́sàbá tún kọ́. Wọ́n lé agbára Ọlọ́run. Ọ̀tọ̀ ní kéwú, ọ̀tẹ̀lẹ̀sìn. Kéwú jẹ́ irinṣẹ́ tá a máa fi mọ ẹ̀sìn ni. Tá a bá ti wá lẹ́sìn tá a la kéwú, àkéwú mọ́. Islamic insurance òun náà ni pé àwọn olówó yẹn, ẹ gbowó jọ láàrin ìlú, ẹ sì ní company, ẹ wàá gba bíi 3 trillion, àbọ̀ náà pé 1 trillion síbẹ̀, àbí 500 million ẹ gbà síbẹ̀. Ẹ wàá máa lọ ojú títí express ọ̀nà Ìbàdàn, ẹ la àwọn tá ń ṣiṣẹ́ fún yín tí wọ́n máa lọ. Tí wọ́n bá ti lẹ́nìkan tí mọ́tò rẹ̀ ṣe kínní, tí mọ́tò rẹ̀ tó ti wó káàbọ̀, wọ́n wàá pè é pé ẹ má sunkún mọ́, a yẹn sọ mọ́tò yín yìí. Sẹ́mi kò lówó lọ́dọ̀ wọn, àbó lówó lọ́dọ̀ wọn? Tán, sàárà ni wọ́n ń pè bẹ́ẹ̀, sàárà insurance. Ẹ gbọ́ jẹ́ mọ́, sàárà sọdákọ́tù járíyà, sàárà gidi. Wọ́n wàá mú lọ kọ́mpìnì wọn, wọ́n wàá pe àwọn mẹkáníìkì, wọ́n sanwó fún wọn, bá tún mọ́tò ẹ̀ ṣe. Ọ̀nà nù jẹ̀mọ́. Àmọ́ sogún dogójì, kẹ́nìkan dá kẹ́nìkan kó. Sẹ́ẹ̀rí ẹni tí mọ́tò rẹ̀ ò bàjẹ́, oyè inú rẹ̀ ò dùn o, kò sì rówó gbà, inú rẹ̀ ò dùn o, wọ́n gbà ní o, ọwọ́ bá a ní, torí òun náà fẹ́ gba ẹnìkan, wọ́n wá jọ ṣe gámbílì yẹn. Ọlọ́run wá ní mọ́tò rẹ̀ ò ní ṣe kí ni, mọ́tò ò ní bàjẹ́, owó rẹ̀ wá lọ. Kí ni yàtọ̀ láàrin ẹni tó wà nídìí kíọ́sì tó gba nọ́mbà láàárọ̀, tó dọwọ́ rọ̀lẹ́ tí wọ́n ní kò sí nǹkan kan bí ẹ sẹ́yìn ò rí tẹlifíṣàn ni wọ́n announce nọ́mbà yín, ó kọ yín ọ̀jáde? Kí ni yàtọ̀ láàrin àwọn méjì jama? Kéèyàn ṣiṣẹ́ ṣiṣẹ́ kó wá lóun kàwé kó máa gọ̀. Ẹ má gọ̀ o, ẹ má ka gọ̀ nínú ìwé o. Tẹkinọ́lọ́jì là máa ń ṣe kíni, là máa ń kà. Àtẹ̀rọ̀rù mẹ́sìrì, ẹ rí ìnira tó wà níbi kéèyàn máa ta tẹ́tẹ́. Alákọ̀ọ́kọ́, zulmul ibad, ọwọ́ máa ṣàbòsí fáwọn èèyàn, wọ́n sì máa ṣèpèlè ọ. So sì rí èpè tí ẹni agbá bá ṣiṣẹ́ yóò mú yàn, kọ́dà kò ní di sàrà. Ẹlẹ́ẹ̀kejì, fasadul qalbi, ọkàn rẹ̀ ó bàjẹ́, iṣẹ́ rẹ̀ ò ní wù ọ́ sí mọ́. Lẹ́yìn tẹ́tẹ́ yẹn, olè lókùn tó máa ṣe kínní, tó máa jà. Ẹni tí ń ta tẹ́tẹ́, wọ́n fẹ́ jalè náà ni, ọkàn gbé gbọ̀nà ọ̀dọ̀ bàbá Ìjẹ̀bú ni, olè gan ló fẹ́ jà, ó fẹ́ mú dúkìá dúkìá máa títí ẹ̀. Wọ́n ní ẹni bá rẹ̀ ń tẹ́lẹ̀ ta tẹ́tẹ́, ẹ̀ mọ̀ pé àwọn olè tó wà ládùúgbò lẹ́ ń rí lọ́kọ̀ọ̀kan yẹn. Àní wọ́n ní ládùúgbò kan, àwọn nǹkan sì tún fa tẹ̀sùbá débẹ̀ láàárọ̀. Ya Latifu, ya Latifu, ya Latifu, ẹ fún mi nọ́mbà, ya Latifu, ya Latifu, ya Latifu. Àgbà olè ló ń nà. Kí ló fẹ́ ṣe lọ́wọ́ rọ̀ lẹ́jàmá? Ó fẹ́ kó dúkìá òun dúkìá mara. Àwọn àǹfààní lẹ́yìn náà, al-adawa al-baghdha, èèyàn ní máa ta tẹ́tẹ́, Ọlọ́run ó ṣọ̀tá ẹ̀, ànábì ó ṣọ̀tá ẹ̀, torí pé ó ti tako tànábì, Ọ̀tá ànábì ni yóò jẹ́. Yóò wá jọ́ta àwọn tí wọ́n gbà, yóò wá sọ̀tá àwọn ẹbí ẹ̀ tí wọ́n bá gbowó lọ́wọ́ ẹ̀, òun náà máa sọ̀tá rẹ̀ tó bá ti yá. Yọkàn lè pokùnso ni, yóò lè pokùnso ni. Àwọn tẹ́tẹ́ lé ní nígbà wọn bá gbà tó bá dájọ́ dájọ́ tó dájọ́ dájọ́, ọwọ́ pálábá rẹ̀ wọ́n wá ségi, wọ́n wá gba gbogbo ohun tí fi ń jẹ́ èèyàn láyé, wọ́n sì gbà lọ́wọ́ ẹ̀. Kí ló kù jàmá? Kó pokùnso lókun. Wọ́n ní gbogbo ẹni tó bá ní ẹni tí ń ta tẹ́tẹ́ ńlé, tẹ́ bá ní okùn màálù nítòsí, ẹ mú un pamọ́ o. Yóò padà ṣe kí ni jàmá? Yóò padà mú un tí ó fi áǹgì ara rẹ̀. Wọ́n lẹ́ni tí máa ń ta tẹ́tẹ́, mahawu barakatil mal, Ọlọ́run yóò alibarika kó nu iṣẹ́ rẹ̀. Tọ́lọ́ Ọlọ́run ti lànà wa ahallallahu al-bay'a wa harrama riba, Ọlọ́run ti lànà kalẹ̀ ọ̀tọ̀ lẹ́yìn náà kasratul albatala. Wọ́n ní tí ẹ bá ti gba àwọn ọ̀dọ́ àbáwọn bàbá bàbá láàyè tí wọ́n bá ti ń ta tẹ́tẹ́ ní síríìtì yín, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa tọ́jú property yín dáadáa, nítorí pé wọn ò ní lè ṣiṣẹ́ mi mọ́ yàtọ̀ sí tí wọ́n ń ṣe yẹn. Èèyàn tó ta tẹ́tẹ́ 1 million tó sì wá pa 10 million, èyí ń pọ̀. Ó ta tẹ́tẹ́ 50,000, ó fi gba 500. Ẹ wá ní kọ́ máa wá ṣiṣẹ́ 30,000 lóṣù. Ẹ ọmọ ya ipe òun 30,000 lóṣù, tóun ta tẹ́tẹ́ ìjọ kan tóun gba 500. Wọ́n lẹ́ni tí bá ti ń ta tẹ́tẹ́ kò ṣiṣẹ́ kan tẹ́ fi sí tí ó fẹ́ ṣe má láyé. Tí ó bá sì ti díṣẹ́, kí ní ọ̀padà dà? Yóò di adigunjalè ní, torí yóò náwó. Ó ti gba fúláàtì tipa rẹ̀ ọ̀ka, ó sì ti ra mọ́tò tipa rẹ̀ ọ̀ka, ó sì ti fẹ́yàwó tó jù lọ. Owó yìí náà ló fi ṣìyànjú ẹ̀, kọ̀ wá sówó má. Wọ́n ní yóò máa lè digunjalè ni. Ẹni tọ́mọ ẹ bá ń ta tẹ́tẹ́, kọ́ mọ̀ pé bá padà yá, yóò padà rọ́mọ yẹn nínú pépà. Ọkọ rẹ ti ń ta tẹ́tẹ́ yẹn jẹ̀má, yóò padà dá digunjalè. Wọ́n ní èyí wá kéré nínú Ọlọ́run fi àárẹ̀ sínú ẹ̀mí rẹ̀ àtara rẹ̀, kò ní lálàáfíà láyé ẹ̀. Tó bá wà lóru báyìí lóru ẹ̀ ní tó ń fẹ́ ta lọ́la yìí, àbóyún látàárọ̀ tí lè sùn ẹ̀mí rẹ̀ ò ní balẹ̀, tó ló ti gbé 1 million kalẹ̀ jẹ̀má, ń retí 10 million, kò sì sówó mi lọ́wọ́ ẹ̀ má. Wọ́n ní àlàáfíà ẹ̀mí àtàlàáfíà ara Ọlọ́run ọba máa ń ṣe léèwọ̀ fẹ́ni tí máa ń ta tẹ́tẹ́ tí sì mutí. Lẹ́yìn náà yóò wá ní ìfúnpá gíga, dókítà dami BP rẹ̀ yóò háì, ẹ̀mí rẹ̀ ò ní sinmi. Sẹ́ẹ̀rí kí sẹ́ẹ̀rí bá ṣe wà yìí, ọlọ́mọdé á ní sọ̀rọ̀ nínú ẹ̀mí wa, ọlọ́mọdé á máa o tí wọ́n bá tún fọ̀fẹ́ nìkan sí òun ti ń rẹ́rìn sí, àdàdo sì máa gbọ̀n báyìí. Kí ló gbọ́ jẹ́ mọ́? Kí ló gbọ́ jẹ́ mọ́? Làbárì kọ́ wá dẹnu géètì yẹn, yóò sì máa tọ̀, yóò sì máa yàgbẹ́ mẹ́nà. Tó bá wá dẹnu géètì yẹn, tẹnìkan wá ní ẹ̀ màmá tí yín kọ́ ìyá kankan tí ń ta ìyá sàfù, kìí ṣe ìyá sàfù tí yín, ìyá sàfù kan tí wọ́n ní ń ta obì ní sàlẹ̀sàlẹ̀ ọ̀dọ̀ yín, ìyá 120 yẹn ni. Ooo, àdàdo sì ṣe kíni, yóò sì máa padà nọ́mà. Àṣírí ń bẹ nínú ọ̀rọ̀ jẹ́ mọ́, àṣírí sì ń bẹ nínú ròrí. Yọba bẹ́ẹ̀ ṣe máa rẹ́ni padà, gbogbo tọ́ rẹ̀ tó ti tọ̀, yọba lọ́ọ́ lè soso kótó rẹ̀ nù, yọba tún bọ́ sínú láìfù míì padà, nítorí pé ẹ̀mí rẹ̀ tí wàhálà bá ó ti ṣe kíni, ó ti sinmi padà. Ẹni tí ń ta tẹ́tẹ́ jàmá, wọ́n ní gbogbo ọ̀ràn àrùn àrùn ní ó pèsè rẹ̀, nítorí pé ẹ̀mí rẹ̀ ò ní balẹ̀. Èyí tó wá parí ẹ̀ ni pé àwọn afáàní yọ padà wá lọ́lẹ̀ kú síbi kan, ìgbẹ̀yìn burúkú yọ padà ní sùúlẹ̀ khatima. Èyí tó wá ga jù ń bẹ̀ ni yọ wá lè wọ̀ náà lọ́rùn, nítorí Ọlọ́run ọba ní fájítẹ́nì búhù, ẹ má débi tẹ́tẹ́. Ẹni bá wá ta tọ́ wá ta kú, ṣé àlìjáná ní lọ jàmá? Ọlọ́run fi àwọn tí ó bá gbọ́rọ̀, Ọlọ́run fi wọ́n sí àlìjáná, nínú náà ní máa ń ṣe kíni ní máa fi wọ́n sí. Abẹ́lẹ́ Allah subhanahu wa ta'ala kọ́lọ́mọ́ sí wa lọ́mọ náà o, ọlá agbára Ọlọ́run. Láàrin bíi ìṣẹ́jú 15 tó kù jàmbá, ọ̀rọ̀ nípa ọtí, àbí ká pè ní 19 minutes inshallah. Ọ̀rọ̀ nípa ọtí. Ṣe rí ọtí láwùjọ wa? Ẹ rí i pé àyà tá a kà yín, ó kó ọtí àti tẹ́tẹ́ sínú. Quran 5 àyà 90 to 93. Ọlọ́run bá ní innamal khamru wal maisir, ẹ má ta tẹ́tẹ́, ẹ sì má mutí. Àwọn afáàní ànábì ní mudiminul khamri, ẹni tí ń bá mutí láyé rẹ̀ ìmáta, ànábì ní tó bá yẹ lè jáde láyé, tó sì tún lẹ́mìí pé wọ́n lọ kílọ̀bù ńrọ̀lẹ́, tó lẹ́mìí pé wọ́n tún mu ọtí yẹn nínú ilé tọ́ra sí, lákìyàláha ka abidi wathan, yóò pàdé Ọlọ́run ọba, òun àti olóòṣà ni wọ́n jọ wọ̀nà. Sẹ́mi gbígbà tó lọ́run sọ pé ká má mutí lẹ́ẹ̀kan nǹkan ní ẹ má ta tẹ́tẹ́ náà, ẹ sì má pẹ̀ràn fóòṣà tọ̀.
Ànábì ni wọ́n jọ wọ̀ náà ni. Ẹnu ìyàtọ̀ tiẹ̀ ni pé tóun ọ̀bá jẹ́ lẹ́bọ, òun ó padà kúrò nínú iná tá a bá jẹ́ níyà tẹ́tẹ́ tán. Ṣe é rí olóòṣà ń tiẹ̀, bóun bá ti wọlé kò ní í jáde mọ́. Onígbẹ́rẹ́, onígbàdí, àṣejẹ, ọṣẹ ẹ̀yọ́nú, ogun tájà, gbogbo àwọn nǹkan tá a máa ń kó káàkiri ta ní yọ̀ràn wá lọ́wọ́ yẹn. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ó ṣe tó lábùkù fún ní tẹ́tẹ́ tí ń kírun ipe wọn ni wà á ti bàbá abọ́ rẹ̀ lẹ́jọ́ ṣe kínní lẹ́jọ́ wọ̀nà. Ànábì ni wọ́n ṣépèlé ẹni tí mutí, ẹni tí mutí, wọ́n lọ́wọ́ àti bàbá abọ́ rẹ̀ wọ́n jọ ṣe kínní ni wọ́n jọ pàdé nínú náà. Ó tó lábùkù fún jama, èyí tó kéré nínú náà, èyí tó kéré lásìkò díẹ̀ tá a fi wọná, kọ́lọ́mọdé àbá wọn wọ̀ ọ́. Ànábì wa Muhammad sallallahu, Ànábì ní Ọlọ́run ọba fúnra rẹ̀ ló sọ fóun pé òun ṣépè lé nǹkan mẹ́wàá lára ọtí, òun ṣépè lọ́tí, òun ṣépè lẹ́ni tí ń mú, òun ṣépè lẹ́ni tí ń rọ, ẹni tí ń sáàfù yàn lọ́tí, wà bá ìhà ha, òun ṣépè lẹ́ni tí ń ta, wà mú ta àhà, Ọlọ́run ṣépè lẹ́ni tí ń rà á, wà á ṣíra ha, Ọlọ́run ṣépè lé ẹni tí ń pòròdúsì ẹ̀, wà mú tẹ̀síra ha, ẹni tí wọ́n lè bá pé tó ìwọ wọn lọ́ọ́ mọ àwọn nǹkan tí pò pọ̀, ìwé mutí wà bàbá wa pò pọ̀, Ọlọ́run ṣépè lóhun náà, wàhámìlà ha, ẹni tí ń gbé ọtí rù àti mọ́tò tí wọ́n fi ń kó, elépè ni wọn, ẹni tí ń gbèrú yàn, tí ń bá yàn, tí ń sọ yàn, wọn là nàbí ni Ọlọ́run ṣépè lé wọn, ẹni èpè ni wọn, tẹ́ bá ti rí wọn ẹ yàgò fún wọn, nítorí pé ọtí yóò da eré ilé Ọlọ́run rú. Ọlọ́run sì fẹ́ kí kọ́ńpìnì wọn ó ṣe kínní kó dàrú, lọ́lọ́run fi ṣépè lé wọn. Nínú ẹgbàá wa kan wọ́n ní lọ́ọ̀ìnà ákìlù thámánì ha, ẹni tí ń gbowó ọtí tí ń ná náà, wọ́n ní wọ́n ṣépè lóhùn náà, ẹni tí ń náwó ọtí ẹ pé àwa èèmọ̀ àìsí ṣe, àmọ́ owó rẹ̀ àjọ máa ń ṣe kínní, àjọ máa ń ná ni. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, àwọn ìnira tó wà nínú ọtí jàmá, wọn lálẹ́ àkọ́kọ́ ni pé ìnira ó bá ẹ̀sìn rẹ̀, ìnira ó bá àlàáfíà rẹ̀, ìnira ó bá àwùjọ tó wà. Ọlọ́tí nílùú ẹ̀sìn, ẹ̀wọ̀n ló yẹ ká máa sà wọ́n sí. Gbogbo àwọn club club tó wà ládùúgbò yìí yẹn, tó bá jẹ́ lu ẹ̀sìn Islam ní tán fẹ́ kálàáfíà ó kárí, àwọn ọlọ́pàá máa kó wọn bẹ̀, wọ́n sì máa dà wọ́n sẹ́wọ̀n, nítorí pé bí wọ́n ṣe wà láwùjọ, ewu ni wọ́n jẹ́ fáwùjọ. Ìnira tó wà fún ọlọ́tí ni pé làákàyè rẹ̀ ọkọ̀ọ̀kọ̀ yẹ. Wọ́n ní tẹ́ ẹ bá rí wéèrè tẹ́ ẹ ṣe rọ́ọ̀mù tí sẹ́wọ̀n kó àwọn méjèèjì jọra wọn. Wọ́n ní wèrè ó lóore jọ̀mùtí lọ. Wèrè bá rí kànga kò ní kó bẹ́ẹ̀, àmọ́ tí ọ̀mùtí bá débi kànga, ó ní níbẹ̀ lòun sùn mọ́júmọ́. Nínú aburú tó wà nínú ọtí jàmá, òun náà ni pé umul khaba'ith, bí n bá ti mu tí, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá míì tí ó máa ṣe tẹ́lẹ̀, wọ́n ní yó padà máa ṣe. Bí ó bá máa ṣaṣẹ́wó tẹ́lẹ̀, níbo làwọn aṣẹ́wó máa ń gbé? Níbo ni wọ́n máa ń gbé báàgì lọ nírọ̀lẹ́ nírọ̀lẹ́? Ilé ọtí. Bí ó bá jẹ́ ayakìlà amúrọ̀bà tẹ́lẹ̀, níbo wọ́n ti ń ṣe mítìn? Nílé ọtí. Àwọn olóṣèlú olè, politicians, níbo wọ́n ti máa ń ṣe mítìn? Nílé ọtí. Wọ́n ní gbogbo nǹkan yìí ní ó padà máa ṣe látara pé mutí. Wọ́n ní kọ́dà yóò padà pààyàn. Èyàn tó ń gbé mọ́tò 2.5 lé lọ́wọ́ láti fi iṣẹ́, tó sì ya klọ́ọ̀bù tó mutí, tó sì lọ lè jù sínú kànáà. Ọlọ́tí ẹ̀mí rẹ̀ ò ṣèfù lọ́wọ́ ẹ̀. Wọ́n ní ẹ̀mí ìyàwó ọlọ́tí ò ṣèfù o, àwọn ọmọ ọlọ́tí ẹ̀mí wọn ò ṣèfù o. Ẹni bá ti mutí, ẹ máa kọ́ ọmọ kúrò lọ́dọ̀ ẹ o, nítorí pé tó bá ti mutí, ọpọlọ rẹ̀ ò ní ṣiṣẹ́ dáadáa mọ́. Arákùnrin kan bẹ, ó jẹ́ ẹni Ọlọ́run ọba wa, ẹni Ọlọ́run ni. Arábìnrin kan ọwọ́ máa ń wo àfáà yẹn bí ṣe máa ń kọjá, bí àfáà yẹn fáyìn handsome, ó sì dáa kó wọn máa yàn lálẹ́, kó sì máa bá wọn sùn kó tó máa lọ mọ́ṣáláṣí. Ìṣà máa ń wo àfáà yìí, máa ń wò. Ó wá ronú nínú ilé ẹ̀ pé kí ni mo fẹ́ ṣe tí mo fi lè rí àfáà yìí mú àfáà Ọlọ́run yìí. Ó wá sọ fún ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé kó lọ́dọ̀ àfáà, kó ní àwọn fẹ́ yára àwọn ní nǹkan nínú ilé, ipe àwọn olùgbàgbọ́ òdodo méjì wọ́n fẹ́ yára àwọn ní nǹkan, kó wá jẹ́ witness, gẹ́gẹ́ bí iṣẹ́ téèyàn fi ń súnmọ́ Ọlọ́run, kéèyàn ó sì witness wà mẹ́. Làáfàá yìí bá lọ, bí wọ́n ṣe wọlé, arábìnrin yẹn ní àfáà yẹn má bọ̀ ń bí níbí ni wà. Àfáà tún wọ yàrá kejì, wọ́n tilẹ̀kùn yàrá ta kọ́kọ́. Níbo ya wọ́n ní ibi ni ẹ má bọ̀ kọ̀rọ̀ ń bí láwà. Àfáà tó yọjú síbẹ̀, wọ́n ti tulẹ̀kùn ẹlẹ́ẹ̀kejì. Nígbà wọn á bọ́ sí gbàgede níbi tí arábìnrin yìí wà, arábìnrin tá à ń wí yìí, arábìnrin tá àwọn ń wí yìí jàmá, ó ti bọ́ra lẹ̀, ó ti wọ aṣọ fìtínà. Ẹ̀yọ́ màá yá mi nínú ẹ̀sìn wa, ó ti wọ aṣọ wàhálà.
Àfààní kí ló dé? Àwọn tán ní wọ́n fẹ́ fúnra wọn ní nǹkan tí mo fẹ́ jẹ́rìí, àwọn dà? Àwọn ní ọ jẹ́rìí kankan. Bó o ṣe wà yìí, mo fẹ́ kó bá mi láṣepọ̀. Àfààní tó pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, òun ò ní ṣe láyé tó ń wọ̀ ẹ́. Ọlọ́run àbíọ́ ẹnì kọ̀ọ̀kan wa, mọ̀jà kó sí trap Ọlọ́run. Bọ́ọ̀ bá wá ti wá ṣe ń ta ni ó ṣe, á wà bọ́sọ̀ lọ́rùn rẹ̀, á wà sí ọ sí òhò, á wà pèrò lé ọ lérí ipe àfa wa rẹ́pù ni o. Wàhálà ti dé àbí wàhálà òde? Ẹ dákun, ta ni ó gbà pé irọ́ wọn ń pa ipe àfa alifa alifa ẹ jẹ́wọ́, mọ̀jà ṣeré ibùdó bẹ́ẹ̀ jẹ́ mọ́. Arábìnrin yìí bá ní àfa àní kò ṣe tó ṣe láì ṣe iṣẹ́, á pariwo lé ọ lérí ń ta pé ń tọ́ wá sínú lérè. Ọ wá ní ọ̀dà tó bá ti mọ̀ pé ò ṣe, ó ṣe kan nínú mẹ́ta. Àìdá kí ọ̀bẹ yìí kó fi pa ọmọ kékeré tó wà nílẹ̀ kó dáràn bọ̀ rẹ̀ lọ́rùn, àbí ìgò ọtí yìí, kọ́ọ̀pù ní ìkéṣègo, a cup of drink, ọtí alcohol, ọ̀yá kó mu ọtí yìí, àbí bẹ́ẹ̀ sì kọ́ kó ṣe ń ta ni ó ṣe tẹ́lẹ̀. Àfàwà wò pé wàhálà ti dé, èwo ló wá fúyẹ́ jù tóun lè ṣe o? Ká pààyàn, eléyìí ń tóbi. Ká ṣe sìná, eléyìí náà ń tóbi. Àṣẹ bí kọ́ọ̀pù ọtí kan náà ni bàbá mú tá a bá sì dé ta, a lọ lè ṣe kínní, a lè túbà. Lọ́ba rí i pé èyí tóun rò pé ó kéré jù, àṣẹ ló tóbi jù. Lọ́ba mu ọtí, ó mu ọtí tán, làákàyè rẹ̀ ò ṣiṣẹ́ mọ́, ó gbàgbé qala Allahu wa qala rasulu, Ọlọ́run sọ, ànábì sọ, òsì lérí ẹ̀ mọ́, torí òun kì í lè fún mọ́ fúnra ẹ̀. Nígbà gbọ́ bẹ́ẹ̀ lé lọ́wọ́, lọ́ba gún ọmọ arákùnrin yìí bá fọwọ́ ra la, arábìnrin yìí lọ́ba fọwọ́ ra la, lọ́ba tún bá ṣe ṣìnà jama. Alihamuru ummul khaba'ith, ọtí òun nìyá gbogbo ẹ̀ṣẹ̀. Kí ló ti mú ṣe ìjàmá? Ó mú dẹ́ṣẹ̀ míì. Gbogbo ẹni tí má ti ń lọlé ọtí, ẹ má nígbàgbọ́ nú ẹ o, nítorí ọpọlọ rẹ̀ ò ṣiṣẹ́ dáadáa mọ́. Wọ́n ní ọtí yìí jàmá kìí jẹ́ kéèyàn ráyè sin Ọlọ́run ọba Allah. Gbogbo ẹni tí ń bá mu tí ò ní ráyè wá mọ́ṣáláṣí, wọ́n ní kọ́dà bọ́ bá ń kírun gan pẹ̀lú pé ọtí sì ń rùn lẹ́nu rẹ̀, kò ní rùn. Ẹni tí ó jẹ àlùbọ́sà lásán, ànábì ní kó má wá mọ́ṣáláṣí. Ọtí mímu mutilifatun lil mal, wọ́n ní máa ń sọ̀yàn dolo sí ni. Ẹni tí ń bá mu títọ́ bá lówó lọ́wọ́ yóò padà dolo sí. Wọ́n ní máa ń jẹ́ kéèyàn ó lose properties. Bẹ́ẹ̀ náà ni alimọ̀mùtàlákàt. Ẹ rí gbogbo àwọn tẹ́ ń bẹ ń gáréèjì, wọ́n ní bẹ́ẹ̀ bá ń wakọ̀ ẹ má ṣe kíni, ẹ má mutí, bẹ́ẹ̀ bá ń mutí ẹ má wa akọ̀. Nínú ìwé àwọn ará gáràjì náà, wọ́n mọ̀ pé ọtí bá ń ba làákàyè jẹ́, ní máa ń sọ yẹn di wèrè. Wèrè láàlẹ́ gbé steering lé lọ́wọ́ àti kí mọ́tò. Ọlọ́tí náà kí lóun náà dáhùn. Ọ̀kan nínú àwọn àlùfáà ó ní wọ́dà ilẹ̀ khamurata nǹkan tàfàtà. Ó ní ìwọ ọmọlúwàbí, ìwọ engineer, medical doctor, medical doctor mú tíjàmá, ó sì mọ wàhálà tí máa ń ṣe. Wọ́dà ilẹ̀ khamurata, ìwọ àfáà, ó wá ń po àgbo pẹ̀lú sinapu. Wọ́dà ilẹ̀ khamurata, ìwọ brọ́dà, ọkọ létá, o tún wá yọ ilé ọtí nínú ilé, wọ́n máa wá pè ní báà. Afaani wọ́dà ilẹ̀ khamurata nǹkan tàfàtà, bọ́ bá jọmọlúwàbí, ọba sì tètè túbà kọ́ mọ́ mutí mà. Kayfa yas'a kàlìjúnú ní mani aqal, bó o ní ọmọlúwàbí ó sì máa wá rìn bíi wèrè. Ọlọ́run níjà wá ń wèrè o. Tí wọ́n bá ní àwọn wèrè tó wà ládùúgbò, kì í sàwọn tí wọ́n ń bogi jẹ nìkan o, àwọn tí wọ́n mutí náà wà ń bẹ̀. Tọ̀rọ̀ pọlọ náà lẹ́yẹ̀ tá a fi pe tòun wèrè. Eléyìí náà ọpọlọ tiẹ̀ náà máa ń yẹ ní Sunday Sunday. Wèrè Sunday nìkan lòun máa ń ṣe kíni ní máa ń yà. Wèrè aláṣọ, wèrè oníjíìpù, wèrè tó la búrọ́dù, tó la máa ń lọ Mákà, tó lọ Mádínà. Kọ́dà wèrè lè jẹ́ pilot. Àmọ́ tó kò tó fẹ́ ya wèrè ni wọ́n ò ní gbé plane lé lọ́wọ́. Wọ́n ní ọtí mímu yusabbibu al-amrad al-fattaka, wọ́n ní máa ń ṣokùnfà àrùn gbére. Wọ́n ní ẹni bá mutí, wọ́n ní yóò ní ẹ̀jẹ̀ ríru. Ẹni bá mutí Yóò padà ní stroke. Ẹni bá mutí yóò ní cancer. Ẹni bá mutí, wọ́n ní ibi tí ìtọ̀ ti ń gbà á sàn nínú ojú ara rẹ̀ kò ní padà ṣiṣẹ́ dáadáa mọ́, yóò padà daṣẹ́lẹ̀. Wọ́n ní kóraha alimaida yóò padà ní ọ́sà. Wọ́n ní ojú rò ní padà rí iná dáadáa mọ́. Ẹ̀rọ àwọn àmùtí àdúgbò yìí ni ẹ̀rí bí wọ́n ṣe dání, wọ́n wá dìtà ń wọlé. Wọ́n ní kọ́dà bọ́ bá níyàwó tíyàwó náà da tó fáyìn, wọ́n máa bá báyàwó ẹ̀ láṣepọ̀ ni, torí kò ní ságbára fún mọ́, àbí kíyàwó ní kó padà kọ́lẹ̀ tí ó bá lè ṣe farada mọ́. Wọ́n ní tọ́bájú obìnrin ní bá mú ọ́pọ́sibù kọ́ mọ́ lọ́mọ láyé, kò ní bímọ. Àwọn ìyá kan bẹ ní patinsìn, obìnrin yóò sì gbé ìgò síwájú. Wọ́n wá ń sọ fáwọn èèyàn ní sáwọn obìnrin tó ń mutí ni wọ́n ní ha ìmí lè mú tọ̀ obìnrin lé. Ẹ máa pè wọ́n ṣàkíyèsí o, ẹ ní gbogbo owó tí wọ́n gbà níbi iṣẹ́ àti pension, General hospital ni wọ́n padà gbà á. Test 250,000 wọ́n general. Ọ̀kan náà àwọn àlùfáà ọ̀dọ̀ wa ń jóni, ó lè ṣe test kan, wọ́n ní 25 lòun bá ní 15 lòun mú lọ́wọ́ ní fọwọ́ rárá ní kàṣáńpẹ́ àfa ìdáhùn 25 wọ́n ń ṣe é. Lẹ́nìkan bá gbé pólíbàgì dé, lọ́ba jùlẹ̀ gbì lóní àfa ẹ̀sà ẹni sọ̀rọ̀ náà, ọ̀rọ̀ ẹ̀tẹ̀yìn àlùmọ́ngìrì pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọwọ́ aka 250 ó pé, ọba fún ní receipt, ó ní kán lè ṣe test yẹn níbi tí wọ́n ti fẹ́ ṣe. Àfa ní kílẹ̀ ní kó lè ṣe, wọ́n ní test ló fẹ́ ṣe, àrùn kan ló wà lára ẹ̀. Lẹ́yìn wọn fọwọ́ ra 15 lẹ́ẹ̀ lè mú kó pé 25. Àbá lóun òmùgbà tó wọn fowó mọ́tò òun kún pé tó òun lè wá ibi ẹni tí ó bá yá òun lówó mọ́tò délé. Òun wá ń ṣe alihamudulilayi alihamudulilayi tó ìdílé ìgbé àṣẹ nǹkan ń bẹ lára àwọn èèyàn jama. Ọlọ́mọ fún ara ẹsẹ̀ nìkan kan wá jama. Bí yàrá ti fẹ́ káàrí ó ṣe òun kọ́ mọ́ mutí o. Agbé bàbá wa kan ní hospital láìpẹ́ yìí. Àkọ́kọ́ ní dókítà kọ́kọ́ wí, bàbá àwọn ò lè rìn dáadáa mọ́. Dókítà ní bàbá sẹ́yìn máa mutí? Bàbá làwọn mutí o. Tọ́ ó ní ẹja wá síbòmí, ẹja wá síbòmí. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn wa, ẹni bá mutí yóò máa kọrin, torí ilé ọtí gangan ní ilé orin. Ẹni bá mutí yóò máa kó àwọn àlìjànú lọ lé ẹ̀. Ilé ọtí ibẹ̀ làwọn àlìjànú máa ń gbé. Bọ́ọ̀ bá tí wọ́n lọ lé, wọ́n wá tẹ̀lé ọ. Ẹ wá délé, wọ́n máa ba nǹkan jẹ́ nínú ilé. Ẹni bá mutí yóò padà máa kó àwọn aṣẹ́wó lọ lé, torí ilé ọtí gan nílé àwọn aṣẹ́wó. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn wa, ṣẹ́rí asibabu sùrùbìlì khamri wọn ti ṣàríà. Kí ló dé táwọn yẹn wá láwọn ọ̀fọ̀ tí ilẹ̀ tó wá pọ̀ débi pé wàláhì àwọn àfa mutí? Àwọn kan bẹ tá máa ń ṣe mọ̀lúdì ní dákọ̀ àdúgbò yẹn, ṣé wà àtàwọn mọ̀rídì wọn ti kọ́kọ́ mutí nínú ilé náà. Tábà wá jáde síta, èyí tí àsákẹ́rà náà ti mú, àsákìrù náà ti mú, yọmọ ní abalẹ̀ kọ́líbù ilà yakuna mutayyama aliyi fagara mi bí nàbí yìí muayyama. Ó ti yó. Ṣéwù Ibrahima, ṣéwù Ibrahima ẹ wọ́n ní tí ọba mutí, ṣé Ibrahima jọ lọ́hùn? Ọlọ́run ní odò òun ní, Ọlọ́run ní ẹ pè mí àbí ẹ tán. So eré rẹ̀ ti dàrú. Ká tó wá gbé àwọn afọtí pé oògùn jẹ̀díjẹ̀dí, ọ̀pá iwájú ọ̀pá ẹ̀yìn, àìmọ̀ o. Ànábì ní má ja'ala Allahu shifa'akum fima harrama alaykum. Ntọ́lọ́wọ́n bá ṣe ilé ìwọ̀ fún yín, ìpè ẹ̀ má débẹ̀, aburú wà ńbẹ̀, kò ní fi wòsàn síbẹ̀ fún yín. Wọ́n wà ní àjẹ bí àìmutí náà, ebi àákàn fi ń po àgbo ni. Irọ́ o. Ẹnìkan náà dán wò lásìkò ànábì Umu Salama, ó ní àsìnáwó lè dà wá, ó lóun ò mutí, òun fẹ́ fi po ewé àtegbò ni. Ànábì ní ewé àtegbò nìkan ni kò mu. Ọlọ́run ń ṣe ewé àtegbò ní aláàlí fún wa ká fi mú àrùn kúrò nínú ara wa. Àgúnmu, oye, efinrin, ewé ìjákújá, ewé káṣíá, èpo mangoro, tó bá ti mú àrùn kan lọ nínú ara rẹ, Ọlọ́run ṣe lẹ́tọ̀ fún ọ. Àmọ́ mọ́ fi ọtí sí. Èyí tí wọ́n bá ní kó fọtí pò, lọ lè wá omi ògì, àbí kó lọ lè wá omi, àbí kó da sẹ́músẹ́mú sí i pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, yóò ṣe iṣẹ́ tí àbọ̀sàn wẹ́wẹ́. Ẹsẹ̀ wọn bàbá àbọ̀sàn wẹ́wẹ́. Àmọ́ kọ́ ọmọ wa mutí, wọ́n fi bàbá wa Sheikh Uthaymin, bàbá Sheikh Fawzan, wọ́n ní pàfọ́ọ̀mù tí wọ́n fọtí pò sálẹ̀ alẹ́ fi sára. Bàbá ní Ọlọ́run ní fájítẹ́nì bú u. Ṣé ẹ̀ gbọ́n dálókòrò àná sọ? Ọlọ́run ní ẹ jìnnà sí nǹkan, o tún wá fẹ́ sún mọ́ ara rẹ̀. Ibi ọba tí wọ́n fi ń sára tó bá ta ṣe dùn kán. Àbíjàmá sẹ́yìn pé nínú làákàyè wọ́n gba àyíbá mú bí wọ́n ní a máa mú ni, àmọ́ Ibi àlẹ́ fi ń sí ara wọn ní kódà kódà. Ẹ wá ara àwọn kankan bẹ tá à ń mu níṣìí tó jẹ́ pé òun náà ipò ọtí la kà á sí. Ẹlòmíràn wá ní díẹ̀ làwọn máa mú àwọn òun ò kólu kọ́tà rí, òun ò sì gúnyàn lọ́bẹ̀ rí, kọ́dà òun ò ṣubú rí, òun ò sọ̀sọ́kùsọ rí. Àní díẹ̀ tíntín lòun máa ń ṣe kí ni lòun máa ń mu. Anabi wa sallam wa sọ̀rọ̀, anabi ni ma askara kathiruhu faqaliluhu haramu. Ẹ gbọ́, wa ma askara kathiruhu, anabi léyìí tó bá jẹ́ pé tẹ́ bá mú púpọ̀ ẹ máa ta gẹ́gẹ́, faqaliluhu haramu, díẹ̀ rẹ̀ náà haramu ni, nítorí díẹ̀ díẹ̀ náà lẹ́sẹ̀ kí ni lẹ́ẹ̀ máa mú tẹ́ẹ̀fì wá di pé ẹ máa rẹ́ sí kọ́tà. Àwọn míì ní àwọn emu táwọn àwọn ń ta ni o, àyèmọye alájẹ ọlọ́tí, alájẹ ọlọ́tí yóò lọ Mákà yóò tó ráyàn. Bẹ́ẹ̀ bá wá gbé owó ọtí lọ Mákà sówó àláàlí nìyẹn. Wọ́n láwọn kan bẹ tí wọ́n bá ti dé Mákà tí wọ́n ní labbaika Allahumma labbaik, ajẹ́ pé ìwọ Ọlọ́run, labbaika Allahumma labbaik, innal hamda wa ni'mata laka wal mulku la sharika la, ajẹ́ pé ìwọ Ọlọ́run. Wọ́n lọ́lọ́run ní ẹ bá ń tú, ẹ bá ń tú, ẹ bá ń tú, owó wo ló tòjọ́ tó fi wá Mákà? Wọ́n wá rí i pé owó ọtí ni, owó olè ni, owó jìbìtì ni, owó lótò ni. Wọ́n lọ́lọ́run ní la labbaika wala sa'daika, ọ káàbọ̀ ẹnìkan ò sì ní da Ọlọ́hun. Ó rìnrìn ìyàwó bí ni, ọ wà rìnrìn ìyà padà lọlé. Ànábì ní idha hurrima aklu shay. Ẹ lè gbọ́ yín jàmá mi o, tí wọ́n bá ti ṣe nǹkan nǹkan ní èèwọ̀ pé ẹ gbọ́dọ̀ jẹ́, hurrima alayhi thamanu. Ó ní inna Allaha, ó ní Ọlọ́run ọba wa, idha harrama akla shay, tọ́lọ́run bá ṣe nǹkan jíjẹ kan léèwọ̀ àbí mímu, harrama alayhi thamana, owó tá a bá pa ń bẹ̀ náà owó haramu. Nígbà tó ní wọ́n ń kọ́ àwọn ń ta ọtí ni ìwọ ò mú, ọ mọ̀ pé wọ́n ti sábà bí táwọn tá ń mú ṣe ń mú tí wọ́n fi ń kó sí kọ́tà táyé wọ́n fi ń bàjẹ́. Ṣé wàá rí gbogbo tó bá ti nítumọ̀ ọtí, kókè ni o, igbó ni o, rọ́bà ni o, wọ́n àwọn kan tó ń fín gọ́ọ̀mù, wọ́n mú gọ́ọ̀mù. Wọ́n láwọn kan tó ń bẹ tó jẹ́ pé àwọn tí wọ́n àwọn ń fin alábùkún ni kán lè bá ṣiṣẹ́ dáadáa. Ara ẹ̀ náà ń sìgá náà jàmáà. Àfa kan tó kéwú tí ò yé báyìí, ó ní ẹ ẹ lọ lè mú bí tọ́lọ́run ti dá mọ́ mu sìgá wá, ọtí lọ́lọ́run sọ, ẹ má da àwọn èèyàn láàmú, wàhálà yín ti pọ̀jù ẹ̀yìn alùsùn náà yẹn. Ọlọ́run ní a máa mu sìgá. Mo ní àyà rẹ̀ wà ń bẹ̀. Kì í ṣe gbogbo product náà ni Alukurani kó sí inú. Òun kàn sọ̀rọ̀ kalẹ̀ ni, èèyàn máa wá fi ọ̀rọ̀ yẹn máa fi wọn gbogbo tó bá wà ní eré ilẹ̀. Ọlọ́run bá ní wala tuliku bi aidikum ila tahluka. Ọlọ́run bá ní ẹ má fọwọ́ ara yín fa ìparun fúnra yín. Kí lọ tí jàmá ìparun sìgá ńkọ́? Ṣé ẹnìkan máa mu sìgá kọ́ lálàáfíà kalẹ̀? Iná iná. Àwọn náà kọ́ síbẹ̀ pé gbogbo ẹni tí ń bá mu sìgá ọ pọ́sibù kọ́ mọ́ pẹ́ kú. Wọ́n ní o lè kú, o lè kú tó ní dúró tọ́jú ìyá rẹ̀ àti bàbá rẹ̀. Ntọ́wọ́ mi rẹ̀ àbí ẹ̀hàn yọ̀ǹgì. Káàfọ́ máa ní bọ́láyà yẹn wá. Sí wọ́n mọ̀ pé gbogbo tó bá ti pani la ẹ̀sìn gbégilé? Kéèyàn mọ àṣà àṣà, kéèyàn mọ ẹ̀ kó sì kì í bọ́ ní ọmọ rẹ̀. Ọpọlọ ní o ti máa lọ lè dáhùn. Gbogbo òmùkúmu yẹn kókè kókè lọ́wọ́lọ́wọ́ báyìí fatiwa àwọn àfa bẹ́ẹ̀ bá gbé kókè wọ Saudi Arabia báyìí, tó bá jẹ́ pé wọ́n bá ba lọ́wọ́ rẹ̀ nínú ìlú ọ̀sẹ̀ wọn. Tó bá jọ màlúù, okò rẹ̀ ti bàjẹ́ lu, ó ti wà ní kọ̀ǹpútà. Tó bá wá jẹ́ pé èso màlúù, wọ́n wá lé ọ lọ lu yín lẹ́yìn ìgbà tó bá ṣẹ̀wọ̀n tán. Àmọ́ pé ó fẹ́ gbé wọlé láti Nàìjíríà, ó fẹ́ gbé wọlé láti Pakistan, ó fẹ́ gbé wọlé láti India, wọ́n wá ká ọ lójú ọ̀nà, ó ti wà nù pásítọ̀tù wọn pé tí wọ́n bá gbé oògùn olóró wọ ìlú Saudi Arabia, pípa láṣẹ kínní làápa ọ. Gbagada gbagada, Haúsá rẹ̀ wà, òyìnbó wà àti Yorùbá. Wọ́n ní wàhálà wọn ti pọ̀jù ń bẹ̀ yẹ kí ni wọ́n ń pa wọ́n fún, wọn ò ní pa ẹni tí máa ń balẹ̀ jẹ́ Ọlọ́run ní ká pa ni. Ẹ mà bí wọ́n pa bí wọ́n ní pa nísì. Ọ̀kan ní àwọn ọmọ Jẹ́dà, Lárúbáwá náà gbogbo náà kan gbádùn àwọn ìdọ̀tí Lárúbáwá kan báyìí. Àkọ́kọ́ tó wọ́n kọ́kọ́ mú kókè, ọmọ ìlú kan ló gbé lọ kó Jẹ́dà, lọ́ba fún kókè sí mú, ọba mú kọjá agbára. Ọlọ́run lọ́sàn ni yóò rí mọ́tò wà délé. Ń délé báyìí, ìyàwó rẹ̀ àti ọmọ rẹ̀ wọ́n wà nínú ilé, ọmọ kan náà ló sì bí. Ìyàwó rẹ̀ ti ṣẹ́ẹ̀tì oúnjẹ sẹ́ni tébù, ó bọ́ aṣọ Ọlọ́run báyìí, yàrá ẹ̀ lọ́kọ́ gbà lọ. Bó ṣe kó yàrá rẹ̀, Lọ́bọ̀ aṣọ́lẹ̀ ó kù first lọ́rùn rẹ̀. Lọ́mọ rẹ̀, ọmọ rẹ̀ gbọ́ ohùn daddy, ó ní, "Daddy, daddy has come, daddy, daddy." Tá lọ́ba lọ́ọ́ lè pàdé bàbá ẹ̀, èdè bàbá rẹ̀ ti dàrú. Kí ló mú jama? Kòókè. Bàbá yẹn wá mú ọmọ yẹn wá jọ ọmọ mọ́, ọ wá dà gẹ́gẹ́ bí adìẹ lọ́wọ́ ẹ̀ àbí òbúkọ kékeré, òbúkọ kékeré. Bẹ́ẹ̀ bá ti mú kókè, bọ́pọlọ bá ti dàrú, níta wà ń rí kí wọ́n máa ṣe kíni kọ́ máa rí. Ó sì fọ ọmọ rẹ̀ wọlé, ó mú lọ kíchìn. Ọmọ ń sìn bábà bábà bábà, ó sì da dùbúlẹ̀, ó fẹsẹ̀ méjì ó fi tẹ̀ lọ́wọ́, ó sì gé eré rẹ̀ bọ́lẹ̀. Ó wá ju eré ẹ̀ sínú inú dustbin ibi wọ́n dalẹ̀ sí. Èyí tó kù ó jù sẹ́yìn lẹ̀kùn. Lọ́ba lọ́nu yàrá rẹ̀, lọ́ba lọ́ọ́ da blanketi bora, lọ́ba sùn lọ. Ọmọ kan tó bí láyé rẹ̀ náà, ìyàwó sàn pé dádì ìyàtọ̀ ọmọ rẹ̀ àgbọ̀n wọn mọ́, àbí wọ́n lọ lè ra nǹkan kan nísàlẹ̀ ní, bóyá wọ́n lè ra júùsì tán fẹ́ mu. Lọ́ba pé jó wọn fún lómi ní kitchen, ó sáré jẹ ńlẹ̀ńlẹ̀, ẹ̀jẹ̀ wọ́n á gbẹ́ran wọlé ni. La ilaha illallah. Yóò tajú kan tó wọnú dọ́sibín báyìí. Sáwọn kí tí wọ́n bá dùn yàn lẹ́sẹ̀kẹsẹ̀ náà kéèyàn máa ń dákẹ́, ìmísí kan ó sì máa ṣe kíni. Ọwọ́ àrọ́ ọmọdé tí ń yanu báyìí, pàkà pàpà, hey hey, my daughter, a'udhu billah. Kò ní da fẹ́ni tí ń gbé kókè. Àfa àti ń ṣàdúrà fún kò ní da fún náà. Abẹ́mu kó àwọn àfa kan ń ṣàdúrà fún àwọn kókè, ìpè ẹ̀ máa lọ. Ọ̀kan bẹ lẹ́kọ̀ọ́ yìí ní dákọ̀ ẹ̀, wọ́n bá ti ń gbé kókè lọ, yìí máa fa tẹ̀sùn bá tẹ̀lé wọn lẹ́yìn. Wọ́n bá sì ti dé báyìí, yóò kó millions of dollars. Èèyàn máa ní karama. Ìgbà tí ó fi dérí bẹ́ẹ̀dì, karambani ti sùn lọ. Nígbà ojú wa dá, lọ́wọ́ bẹ̀rẹ̀ sí sunkún. Ta ló pa á jàmá? Ebe ní tó kó kókè wọlé. Owó ògìgì ni wọ́n bá ti ń sọ ní Island, tẹ́jọ́ ń sọ níbi iṣẹ́, má bá wọn gbé o. Ìjọba Nàìjíríà kan ò ní fi ọ́lẹ̀. Ẹ rí ìyàfẹ́ ni tí ń mu kókè jàmá nínú ṣẹ̀ríà Islam, ẹni abá ẹ̀yìn astaghfirullah, ẹni tí ń mutí nínú ṣẹ̀ríà Islam, ẹni tá a bá ti mutí tá a fà á kó ń lé ọtí nínú ṣẹ̀ríà Islam ni pé a nà lẹ́gba 40 tí ó bá fẹ́ jìyà lọ́rùn. Àmọ́ tó bá ilé kúnjọ́hún ilé ìwọ náà lọ́rùn ló ṣe jẹ́ pé ẹgbàá 40 yẹn ni wọ́n mọ̀ jẹ́ kàfàrà fún. Wọ́n ní tó bá tún mú ẹ̀tún náà lẹ́gbàá 40, tó bá tún mú ẹ̀tún náà lẹ́gbàá 40, tó bá tún mú lẹ́yìn náà ẹ̀pa, nítorí ẹni mutí ẹ̀mí àwọn èèyàn ṣèfù lọ́wọ́ ẹ̀. Àmọ́ wọ́kọ́ dà pa o, ṣẹ̀ríà kóòtù ni o. Ẹ gbọ́ jẹ́ mọ́ mọ́ mẹ́nìkan pọ̀ fẹ́ mutí pọ̀ fẹ́ mu mọ́lẹ̀ o. Kọ́dà ṣẹ̀ríà kóòtù yìí wọ́n tún béèrè lọ́wọ́ ẹ̀ ìpè so ṣe bẹ́ẹ̀ lóòótọ́, sọ wá tú bá kò ṣe mọ́. Tọ́ba ni àwọn sì máa mú lọ, ọmọ bàǹkan jẹ́ lọ. Àwọn sì ṣe wá pé àkókò tó bàǹkan jẹ́ àwọn ọba àwọn náà jẹ́. Ṣẹ̀ríà ni ọ̀dájọ́, adájọ́ ni ó sì fòfin lé. Ẹnìkan gbọ́dọ̀ mọ́ ẹnìkan ládùúgbò sẹ́yìn pé ń pariwo wáàsí tí òrújú ní í ṣe o, wáàsí mi ò sì dàrú o. Tọ́ kọ́lọ́mọ́sá ìṣàánú wa. Lẹ́yìn náà ẹni mú tí wọ́n ní kò ní jọmọlúwàbí, ẹni tí mutí wọ́n ní kò ní wà lìjánà. Ànábì láwọn mẹ́ta kan bẹ wọn ní wà lìjánà: ẹni tí ń pa àyà ẹlẹ́kún, ẹni tí ń fi, ẹni tí ń mutí, ẹni tí ń ṣèrègùn lórí oore, àtẹni tí nínú ẹgbàá wa kan, ẹni tí ṣòkòtò rẹ̀ ń wọlẹ̀ lọ́kùnrin. Gbogbo aṣọ tó bá wọ̀, má jẹ́ kọjá kókó ẹsẹ̀ rẹ̀. Dákun torí Ọlọ́run, ibi tó ti gbọ́ náà ló ti ń gbọ́ ẹ̀. Ọkùnrin ni o, àmọ́bìnrin aṣọ tí wọ́n kọ́dà fẹ́ kọ́ máa kanlẹ̀ tó tó nítorí gìgìrísẹ̀ wọn. Àmọ́ wọ ọkùnrin, gbogbo aṣọ rẹ̀ gbọ́dọ̀ kọjá kókó ẹsẹ̀. Ẹnu wọn bá tọ́lọ̀ ní ká lè sọ náà ní àrísọ yìí, kọ́lọ́mọṣẹ́ ìgbà lẹ́sìn fún wa. Ọlọ́wọ́n bá ní ya ayyuhal ladhina amanu, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, istajibu lillah, ẹ dọ́lọ́ lóhùn, ẹ yí padà, war-rasul, walir-rasul, walir-rasul, ẹgbẹ́ súnà anábì tá a kà yí, ká yí padà. Idha da'akum lima yuhyikum, tọ́lọ́n bá pè yín lọ síbi nǹkan tí yóò ṣàǹfààní fún yín tó jẹ́ eré ìgbésí ayé tó dáa lò. Bàbá kan ládùúgbò wa tán pè ní ó sójà, ó mutí fá débi pé kò rí nàmọ́. Bọ́bá wa wá mọ́ṣáláṣí, ọ̀wà ní kábùn òun ní owó tó ń fi jẹun. Wọ́n ní oúnjẹ wọn rà fún ọ, bàbá fún ọ lóhùn sí ọtí ló tún ṣe kínni ló tún fẹ́ rà. Àwọn ọmọ ará ìsà tí wọ́n máa ń da yín dúró lójú ọ̀nà Kétu lọ́nà Èkó, bàbá ẹ̀ tẹ̀wá mọ́lẹ̀ ẹ̀ka ẹ̀ka kọjá, bàbá olówó yóò dáa fún yín. Àwọn kan pàdé wa níjẹ tàbí Àwọn bá dá wà lọ ni ní wọ́n bá ń fọwọ́ ra mọ́tò pé bàbá ẹ ṣe wá lórí àwọn ẹsẹ̀ kínní kan sáwọn eléyìí lẹ́fun lọ́wọ́ ẹ rẹ̀ yín wọn ni igbó àtọ́tí lọ́yọ́ ẹni bá ń ra àwọn yìí lọ́wọ́ yín ń dákún pírọ́blẹ̀mù wọn ni. Nígbà ọ̀ya wọ́n sá fọwọ́ ra mọ́tò fa títí ńgbà mọ́tò débi tí ó ti rìn dáadáa wọ́n ju mọ́tò lẹ̀ lọ́kàn ní àwọn tàbílíìgì ni. Ó sì pòṣe lọ́ba wọ́ọ̀ṣe. Èmi ṣe tàbílíìgì alùsùnà ni èmi. Pété mi bá ti lọ dáwà wéré ní jáde wéré ní sekínì ní darí sílẹ̀. Káwọn tàbílíìgì náà káwọn náà tún ṣe. Ẹ bá ti lọ wéré kẹ̀darí wéré sí ilé oṣù mẹ́rin, oṣù mẹ́rin àbí oṣù mélòó ń jama, ọjọ́ mélòó ń jama. Ẹ má jà rí, ẹ má jà ṣàṣejù. Lọ wéré kó ṣe kínni, kó dé wéré, kó sì kéwú kó tó lọ, torí kéwú lọ fẹ́ lọ lè kà lọ́hùn. Àti gbogbo àwọn àkídà táwọn afáàn pè wọn sákèsì kọ́ ló mọ́sá bá wa tún wọn ṣe kó tún àwa náà ṣe. Ọlọ́run ní wa man taba taba Allahu alayhi. Wàláhì wọ́n tó jẹ́ pé kò sí ìran ọtí tó mú rí, tó bá ti lò mú mọ́, Ọlọ́run sì fèrè jẹun. Kò ní sí àkọọ́lẹ̀ pé mo ti rí láyé rẹ̀ nínú fáìlì ẹ̀. Àmọ́ ó ṣòro ó ṣe, ọtí ṣòro ó fi lẹ̀, tẹ́tẹ́ ṣòro ó fi lẹ̀, ṣìnà ṣòro ó fi lẹ̀. Àmọ́ Ọlọ́run promise ẹ̀ pé illa man taba wa amana, bọ́ ọba túbà òun ó sì pa gbogbo tẹ̀yìn rẹ̀, kò ní reflect nínú fáìlì ẹ̀ mọ́, nínú àkáǹtì ẹ̀. Ọlọ́run wọlé agbára rẹ̀, yóò wọlé àánú rẹ̀ ní kọ̀ọ̀kan wa. Ọlọ́mọṣà fún wa tàwùbà àwọn tán gbé jókòó ìkalẹ̀ ó bẹ̀rẹ̀ bàbá imam ìkàlẹ̀ gbogbo àwọn àlùfáà kọlọ́mọṣà bá ní sanyí lẹ́sàn dáadáa. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Alhamdulilayi, assalatu wassalamu ala rasulil karim. Adúpẹ́ fún Ọlọ́run Ọba tó ní kí ìjókòó ìkí ó lè wáyé. Adúpẹ́ fún Ọlọ́run Ọba tó ní kí ìjókòó ìkí ó lè wáyé. Bákan náà adẹ̀.